Bàbá, bàbá, bàbá o bàbá, ẹ ṣé o bàbá, ẹ ṣé o bàbá, èmi ń dúpẹ́ bàbá, bàbá rere bàbá, ẹ ṣé o bàbá, ẹ ṣé o bàbá, èmi dúpẹ́ bàbá, arúgbó ọjọ́ bàbá, ẹ ṣé o bàbá, ẹ ṣé o bàbá, èmi dúpẹ́ bàbá, àwímáyẹ̀hún bàbá, ẹ ṣé o bàbá, ẹ ṣé o bàbá, èmi dúpẹ́ bàbá, bàbá àgbà o bàbá, ẹ ṣé o bàbá, ẹ ṣé o bàbá, èmi dúpẹ́ bàbá, olùpamọ́ mi bàbá, bàbá ẹ ṣé o bàbá, ẹ ṣé o bàbá, èmi dúpẹ́ bàbá, fún jíjẹ mímu bàbá, ẹ ṣé o bàbá, ẹ ṣé o bàbá, èmi dúpẹ́ bàbá, fún agbára rẹ láyé mi lójoojúmọ́ bàbá, ẹ ṣé o bàbá, ẹ ṣé o bàbá, èmi dúpẹ́ bàbá, ìjìnlẹ̀ ìfẹ́ mo yìn ọ́ lógo o, bàbá, ẹ ṣé o bàbá, ẹ ṣé o bàbá, èmi dúpẹ́ bàbá, Alpha Omega o ṣé o bàbá, ẹ ṣé o bàbá, ẹ ṣé o bàbá, èmi dúpẹ́ bàbá. Mi ò mọ̀dí tó fi fẹ́ràn mi. Mi ò mọ̀dí tó fi fẹ́ràn mi. Mi ò mọ̀, mi ò mọ̀, mi ò mọ̀ rárá. Mo sáré pé Jésù fẹ́ràn mi ní gbogbo ọ̀nà. Mi ò mọ̀dí tó fi fẹ́ràn mi. Mi ò mọ̀dí tó fi fẹ́ràn mi. Mi ò mọ̀, mi ò mọ̀, mi ò mọ̀ rárá. Mo sáré pé Jésù fẹ́ràn mi. Ìdí nìyí tèmi ṣe yìn lógo. Ìdí nìyí tèmi ó ṣe máa gbéga. Lójoojúmọ́ nígbà gbogbo láìsinmi àti láìsàárẹ̀. Ọba tó fẹ́ mi láì retí ohunkóhun lọ́wọ́ mi. Ọba tó fẹ́ mi tó gbáyé mi là lójoojúmọ́. Ìfẹ́ àìlẹ́gbẹ́ ló fi sọ̀rọ̀ mi dayọ̀. Ìyìn tí mo ṣe fún kò máa yé mi rárá o. Ọpẹ́ mi, ìyìn mi títí láé ní lọ́dọ̀ rẹ o. Mi ò mọ̀, mi ò mọ̀, mi ò mọ̀ rárá. Mo sáré pé Jésù fẹ́ràn mi ló ṣe dá mi sí. Mi ò mọ̀dí tó fi fẹ́ràn mi. Mi ò mọ̀dí tó fi fẹ́ràn mi. Mi ò mọ̀, mi ò mọ̀, mi ò mọ̀ rárá. Mo sáré pé Jésù fẹ́ràn mi. Jésù fẹ́ràn mi, ó wá dá mi láre. Jésù fẹ́ràn mi, ó gbẹ́jọ́ mi rò lójoojúmọ́. Jésù fẹ́ràn mi, ó sọ̀rọ̀ mi dayọ̀ lábẹ́ bó ti wù kó rí. Jésù fẹ́ràn mi, ó bá ìmọ̀ ọ̀tá òkùnkùn Sátánì ègún gbogbo jẹ́ lórí ayé mi. Jésù fẹ́ràn mi, ó fi ẹ̀jẹ̀ rẹ̀ bá gbogbo májẹ̀mú ìgbàanì jẹ́. Mi ò mọ̀, mi ò mọ̀, mi ò mọ̀ rárá. Mo sáré dájú pé Jésù fẹ́ràn mi. Ògo ìyìn ọlá ní fún ọba bá rere. Mi ò mọ̀dí tó fi fẹ́ràn mi. Mi ò mọ̀dí tó fi fẹ́ràn mi o. Mi ò mọ̀, mi ò mọ̀, mi ò mọ̀ rárá. Mo sáré pé Jésù fẹ́ràn mi. Ó dára o, ó dára o, ó dára o, Ọlọ́run mi Dára o, ó dára o, ó dára o, ó dára o, Ọlọ́run mi dára o, ó dára sí mi, ó dára sáyà mi, ó dára sáwọn ọmọ mi, ó dára nínú iṣẹ́ mi, ó dára nínú ilé mi, ó dára nínú àjò mi, ó dára o, Ọlọ́run mi dára o. Ògo, ìyìn, ọlá ni fún bàbá rere. Ó dára o, ó dára o, ó dára o, Ọlọ́run mi dára o. Ó dára o, ó dára o, ó dára o. Ló ṣe yẹ láti mọ̀ yín, láti mọ̀ gbéga lójoojúmọ́. Ó dára o, ó dára o, ó dára o. Ló ṣe tọ́ láti mọ̀ júbà rẹ̀, láti mọ̀ kan sára sí i nígbà gbogbo. Ó dára o, yìn bàbá yẹn, ó dára o, gbé bàbá ga, ó dára o, èmi ṣe yìn lógo, ó dára o, ní ṣe mọ̀ yín nígbà gbogbo. Ó dára o, Ọlọ́run mi dára o, yóò mi, ó dára o, ó dára o, ó dára o, Ọlọ́run mi dára o. Ó dára ní gbogbo ọ̀nà, ọba tó dá mi láre o. Ó dára nígbà gbogbo sí mi, ọba tó ń kó mi yọ ní ewu gbogbo. Ó dára o, Ọlọ́run mi dára o, ó dára o, ó dára o, ó dára o, Ọlọ́run mi dára o. Ẹ bá mi yìn Olúwa, hallelujah. Ọkùnrin, obìnrin, ọmọdé, àgbà, arúgbó, ọ̀dọ́ nígun mẹ́rin àgbálá ayé. Ẹ bá mi yìn Olúwa o, hallelujah. Oore tó ń ṣe fún mi lójoojúmọ́, ọba tó ń fún mi láyọ̀ àti àlàáfíà pípé tí kò ṣe fowó rà, tí kò ṣe jí èlé, gbogbo ènìyàn pátápátá nígun mẹ́rin àgbáláyé. Ẹ bá mi yìn Olúwa o, hallelujah. Ọba tó ṣe mí lógo, ẹ bá mi gbéga o. Ẹ bá mi yìn Olúwa o, hallelujah. Ọba tó bùkún mi ní, ẹ bá mi gbéga. Gbogbo ènìyàn, ẹ bá mi gbé bàbá ga o. Ọkùnrin, obìnrin, ẹ bá mi yìn lógo. Ẹ bá mi yìn Olúwa o, hallelujah. Òun ló ṣe mí lógo lójoojúmọ́. Ẹ bá mi yìn Olúwa o, hallelujah. Ọkùnrin, obìnrin, ọmọdé àtàgbàlagbà o, ẹ bá mi yìn Olúwa o, hallelujah. Ọ̀dọ́, arúgbó ní gbogbo ọ̀nà o, ẹ bá mi yìn Olúwa o, hallelujah. Aláwọ̀ funfun, aláwọ̀ dúdú àti oníkọ́lọ̀ mìíràn o, ẹ bá mi yìn Olúwa o, hallelujah. Ọmọdé, àgbà, arúgbó àtọ̀dọ́ pátápátá, ẹ bá mi yìn Olúwa o, hallelujah. Ohun gbogbo tọ́lọ́run dá ló ṣe iṣẹ́ ọwọ́ rẹ̀ o, ẹ bá mi yìn Olúwa o, hallelujah. Òun ló ṣe mí lógo nígbà gbogbo, ẹ bá mi yìn Olúwa o, hallelujah. Ọba tó ń gbọ́ tèmi lójoojúmọ́, ẹni bá mọ̀rẹ́ rẹ̀ kó bá mi gbéga o. Gbogbo ènìyàn, ẹ bá mi yìn bàbá lógo. Ọba tó ṣe mí lógo tó bùkún mi o, òun ló ṣọ̀nà mi ní rere lójoojúmọ́. Ẹ bá mi yìn Olúwa o, hallelujah. Gbogbo ènìyàn ní igun mẹ́rin àgbáláyé o, ẹ bá mi yìn Olúwa, hallelujah. Aláwọ̀ dúdú, aláwọ̀ funfun pátápátá gbogbo, ẹ bá mi yìn Olúwa o, hallelujah.
Arúgbó ọ̀dọ́ àní lọ́kùnrin àti lóbìnrin o. Ẹ bá mi yìn Olúwa o, hallelujah. Oore rẹ̀ láyé mi ò kò láfiwé. Gbogbo ènìyàn, ẹ bá mi gbé bàbá ga o. Ọba tó sọ mí lọ, tó sọ mí bọ̀ láyọ̀ o. Gbogbo ènìyàn, ẹ bá mi júbà rẹ̀ o. Ọba tó ń ṣe ìwọlé ìjáde mi kó já sí bòkun. Oore rẹ̀ láyé mi kò láfiwé o. Igun mẹ́rin àgbáyé, ẹ bá mi yìn lógo. Ẹ bá mi kí bàbá yẹn wípé ó ṣe o. Alábò mi ní, olùtọ́jú mi ní. Ẹ bá mi fọpẹ́ ìyìn ògo fún o. Olùfinimọ̀nà mi ní lójoojúmọ́. Òun ló tàn mọ́lẹ̀ sípa ọ̀nà mi o. Ó fẹsẹ̀ mi lọ́nà ire lójoojúmọ́ o. Ọwọ́ tún agbára rẹ̀ ló fi dì mí lọ́wọ́ tún mọ́. Ló sì gbé mi lórí sókè nígbà gbogbo o. Ẹ bá mi yìn Olúwa o, hallelujah. Gbogbo ènìyàn nígun mẹ́rin àgbáláyé o. Ẹ bá mi yìn Olúwa o, hallelujah. Elétí gbàròyé tó ń gbọ́ tèmi lójoojúmọ́. Kò sígbà tí mo ké pè tí kò gbọ́ tèmi o. Àánú oore ọ̀fẹ́ rẹ̀ ló fi dá mi lóhùn. Ó fi fún mi ju béèrè mi lọ lójoojúmọ́. Ó sọ̀rọ̀ mi dayọ̀, ó sì kẹ́ mi nígbà gbogbo. Ẹ bá mi yìn Olúwa o, hallelujah o. Gbogbo ènìyàn nígun mẹ́rin àgbáláyé o. Ẹ bá mi kí bàbá yẹn wípé ó ṣe o. Ọba tó rántí mi sí rere nígbà gbogbo. Òun ló fi mí lọ́kàn balẹ̀ lójoojúmọ́. Ẹ bá mi kí bàbá tó sọ̀rọ̀ mi dayọ̀ o. Ó ń pa mí lẹ́rìn, ó máa yọ̀ mí kún nígbà gbogbo. Ó ń ba ìmọ̀ ibi gbogbo jẹ́ lórí ayé mi. Ó ṣé, ó ṣé, ó ṣé, ó ṣé, bàbá àgbà Ọlọ́run ìyanu. Ìwọ tó ń fi gbogbo ojoojúmọ́ rántí mi sí rere. Ayérayé bàbá rere ò mo ní. Ó ṣé, ó ṣé, ó ṣé, arúgbó ọjọ́ o. Ìwọ tó ń fojoojúmọ́ rántí mi sí rere. Láti máa bùkún mi, láti máa gbé mi ga, láti máa ṣe mí lógo. Ó ṣé, ó ṣé, ó ṣé, Ọlọ́run ayọ̀ o. Ìwọ tó rántí mi sí rere nígbà gbogbo. Láti mú gbogbo tí ṣe ṣùgbọ́n ayé mi kúrò pátápátá. Ìbà rẹ ni mo ṣe. Ayérayé bàbá àgbà o. Ó ṣé, ó ṣé, ó ṣé. Ọlọ́run ayọ̀, èmi gbé ọ ga. Nínú ìfẹ́ rẹ tó ga tí kò lákàwé ló rántí mi sí rere lójoojúmọ́. Láti máa mú mi borí ohun gbogbo tí ń ṣe ṣùgbọ́n ayé mi o. Ó ṣé, ó ṣé, ó ṣé, àtóbi jù bàbá rere. Ìwọ tó rántí mi sí rere kò sọ gbogbo tí ń ṣe ṣùgbọ́n dáláì lágbára lórí ayé mi, lórí iṣẹ́, lórí ilé, lórí ìdílé mi, bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, ògo ni forúkọ rẹ. Ó ṣé o, ó ṣé o, alágbára gíga jùlọ. Ìwọ tó ń fún mi ní ìṣẹ́gun ayọ̀ tí kò ṣe ròyìn, tí kò ṣe kà tán nígbà gbogbo lọ́jọ́ gbogbo. Èmi yóò máa yìn ọ́ títí láéláé. Ó ṣé, ó ṣé, ó ṣé, Ọlọ́run ògo tí kì í pín ògo rẹ̀ pẹ̀lẹ́ ẹnikẹ́ni, fi ìyìn rẹ̀ fèrè gbígbé láéláé. Fún rírántí tó rántí mi sí rere láti máa sọ mí dòmìnira o. Ní gbogbo ọ̀nà lọ́wọ́ gbogbo tí ń ṣe ṣùgbọ́n tó dá ayé mi dúró sójú kan náà.
Ògo, ìyìn, ọlá ní forúkọ rẹ. Ó ṣé, ó ṣé, àwí máa yẹ̀wùn bàbá rere fún gbogbo ṣíṣe ìlérí ayọ̀ májẹ̀mú rẹ tó rántí sí rere fún mi títí láéláé lèmi yóò mọ̀ yìn ọ́ lógo. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, ìwọ tó rántí mi ṣe rere, láti mọ mú kí lílọ bíbọ̀ mi kó mọ já sí rere, láti mọ mú kí mọ sùn kí sì mọ jí ní àtàlàfíà, káàbọ̀ kó sì mọ dájú. Bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayé rẹ bàbá mi mímọ́, mo gbé ọ̀gá, mo yìn ológo, mo sọ wípé o ṣé àyè, mo sọ wípé o ṣé, ìwọ Ọlọ́run alágbára jùlọ, ológo jùlọ, olóore ọ̀fẹ́ jùlọ, ìbẹ̀rẹ̀ òpin gbogbo, àìfún jẹ́rìí agbára tó bẹ̀rẹ̀ nínú ayé mi. Ìwọ Ọlọ́run tó ń rántí mi ṣe rere nígbà gbogbo, àì láti mú kí lílọ àti bíbọ̀ mi kó mọ já sí rere, ìwọlé ìjáde mi kó mọ já sí ìbùkún àti gbé àti ògo, àdígòkè rúgbò mi àdìkọ́ mọ já sí ìbùkún, mọ já sí ìbùkún, mọ já sí ọ̀fà. Ìwọ tó bomi rí ojú rere, àánú, oore ọ̀fẹ́ rẹ̀ nígbà gbogbo. Bàbá, mo yìn ọ́ lógo, mo gbórúkọ rẹ ga, mo fọpẹ́ fún ọ, mo yìn ọ́ lógo, mo gbórúkọ, mo fọpẹ́ fún ọ. Èmi àdé mo bá gba ọpẹ́, Olúwa gba yìí mi, Olúwa gba ọpẹ́, Olúwa gba yìí mi, Olúwa gba ọpẹ́, Olúwa gba yìí mi. Nítorí pé àti èmi àti àtọmọ, ìwọ lọ́ba tó ń jẹ́rìí agbára rẹ̀ àdúrà ayé ẹnì kọ̀ọ̀kan wa, ìwọ lọ́ba tó fi tóbi rẹ̀ hàn ayé kọ̀ọ̀kan wa, láti mọ mú ìtẹ̀síwájú rere dé bá ayé ẹnì kọ̀ọ̀kan wa ṣe nípa ọ̀pọ̀lọpọ̀ àánú, oore ọ̀fẹ́ àti títóbi rẹ̀, láti gbọ́ ọlẹ́tẹ̀ ẹnì kọ̀ọ̀kan wa ṣe rere ọmọ ṣe bàbá yìí mọ́ àní fún ọ̀tun agbára àti nẹ́ẹ̀mí mímọ́ àti àṣẹ ìjọba tí wọ́n tún sọ̀kalẹ̀ ní àkọ́tún nípa agbára àṣẹ rẹ̀, láti mọ gbàjọba gbogbo, láti mọ fi tóbi rẹ̀ ọ̀nà gbogbo, láti mọ ya gbogbo nínú gbogbo. Olúwa ò ṣe bàbá mi mímọ́, ìyìn ní forúkọ rẹ̀, ògo ní forúkọ rẹ̀. Bàbá, fórí tí ó tún ìkọ̀yà láàrin wa lójú tòní, àìnípa agbára àtàṣẹ láti fi àjùlọ rẹ̀ hàn, ètí ayé rẹ̀ kó tó bọ́ gbà ya ojú gbà yẹn kó tó wọ́n pọ̀ sí ìbùkún àti gbóṣe kún ọ. Ò ṣe bàbá mi mọ́, ìyẹn àtàwọ́tàwà níbí àti wọn tí wọ́n gbà tí wọ́n wà. Olúwa ọmọ ṣe o, ológo ju ọmọ ṣe, ìyìn, ògo, ọlá àti gbẹ̀fọ́ rẹ̀ mímọ́, gba ọpẹ́, Olúwa gbà yìí. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. À ń kà nínú ìwé Matthew orí 28, ẹsẹ̀ 2 dé 6 rẹ̀. Matthew orí 28, ẹsẹ̀ 2 dé 6. Sì wò, ìṣẹ̀lẹ̀ ńlá ṣẹ̀, nítorí áńgẹ́lì Olúwa ti ọ̀run sọ̀kalẹ̀ wá, ó sì yí òkúta náà kúrò, ó sì jókòó lé. Ojú rẹ̀ dàbí mọ̀nàmọ́ná, aṣọ rẹ̀ sì funfun bí ẹ̀gbọ̀n òwú. Nítorí ẹ̀rù rẹ̀, àwọn olùṣọ́ wárìrì, wọ́n sì dàbí òkú. Áńgẹ́lì náà sì dáhùn, ó sì wí fún àwọn obìnrin náà pé, ẹ má bẹ̀rù, nítorí èmi mọ̀ pé ẹ̀yin wá Jésù tí a kàn mọ́ àgbélébùú. Kò sí níhìn-ín, nítorí tí ó jíǹde gẹ́gẹ́ bí ó ti wí. Wá, ẹ wo ibi tí Olúwa ti dùbúlẹ̀ sí. Orí ọ̀rọ̀ wa fún ìrìnàjò ọ̀sẹ̀ yìí: Ọlọ́run, nínú ọ̀pọ̀ ìṣeun ìfẹ́ rẹ, ìfẹ́ àti àánú rẹ tó wà títí láéláé, rántí mi sí rere èyí tí mo ṣe nínú ṣùgbọ́n ayé mi tó gẹ́. Àkókò tó tọ́lọ̀ láti rántí mi sí rere, èyí tó rí pé kí ni èyí tí mo ṣe nínú ṣùgbọ́n ayé mi ó ṣe kiri ó tó gẹ́. Ìwọ náà, àkókò tó láti ṣe pé kí ni kọ́lọ̀ nǹkan rántí rẹ̀ sí rere, tó pé èyí tó ṣe nínú ṣùgbọ́n ayé rẹ ó tó gẹ́. Tó èyí tí tó gbọ́dọ̀ ṣe kí ni tó gbọ́dọ̀ la ẹnu rẹ pẹ̀lú gbàgbọ́ tó múnádóko, ìtójú gbògbò nínú, pẹ̀lú ẹ̀rídájú àti ìgbẹ́kẹ̀lé rẹ nínú Ọlọ́run, láti sọ wípé kí ni Ọlọ́run rántí mi ṣe rere nínú ọ̀pọ̀ àánú àti ṣeun ìfẹ́ rẹ tí kò lẹ́gbẹ́, tí kò lójú wọn ni. Ẹ̀yà gbà mí pátápátá, èyí tí mo ṣe nínú ṣùgbọ́n ayé mi ó ṣe kí ni ó tó gẹ́. Èyí ìdádúró tí ṣùgbọ́n ayé mi dáró sójú kan náà ó tó gẹ́. Èyí ìfàkókò àti ọjọ́ orí ṣòfò tí ṣùgbọ́n ìfi àkókò àti ọjọ́ orí mi ṣòfò ó ṣe kí ni ó tó gẹ́. Tá bá wo ẹsẹ̀ Bíbélì yìí, ìtọ́sọ nípa àjíǹde Jésù Kristi. Gbọ́, Ọlọ́run rántí ọ̀rọ̀ rẹ̀ nípa Jésù Kristi. Èyí mú kí àkókò náà kó má ṣe tàsé. Nígbà tó tó ọjọ́ kẹta sí Jésù ó jí dìde, a sọ wípé kí ni sì wò, ìṣẹ̀lẹ̀ lásẹ̀, nítorí áńgẹ́lì Olúwa ti ọ̀run sọ̀kalẹ̀ wá, ó sì yí òkúta náà kúrò. Tí Ọlọ́run ọba rántí ọ̀rọ̀ rẹ̀ àbí májẹ̀mú rẹ̀ àbí rántí Jésù Kristi ni, a rí wípé kí ni òkúta kò bá ṣe yí kúrò, nítorí pé kí ni áńgẹ́lì ò ní sọ̀kalẹ̀.
Tí Ọlọ́run bá rántí ènìyàn sí rere nínú ọ̀pọ̀ àánú rẹ̀, gbogbo tó ń jẹ́ àní ohun èlò yòókù kú olè lò, bó ti wù kó tó, bó ti wù kó lágbára, bó ti wù kó nípọn tó, tí wọ́n fi dí ojú ọ̀nà ènìyàn, á yí dànù kúrò. Tí ó bá fọ́ àbí kó di lọ lulú, á ṣe kí ni o, á yí dànù. Mọ́ gbàgbé Òkun Pupa níwájú àwọn ọmọ Ísírẹ́lì, ó ṣe kí ni, ó pínyà, nítorí pé kí ni, Ọlọ́run rántí wọn sí rere. Jọ́dánì kí ló ṣe? Ó ṣe kí ni, ó padà sẹ́yìn láì kó káwọn ọmọ Ísírẹ́lì kí wọ́n lè rìnà kọjá. Odi Jẹ́ríkò ṣe kí ni, ó wó lẹ̀ bẹ́ẹ̀rẹ̀rẹ̀. Ìyẹn pé tí Ọlọ́run bá rántí ènìyàn sí rere, kò sí àwọn òkè àbí àwọn agbára àbí àwọn ohun èlò náà tí wọ́n lè ṣe kí ni o, tí wọ́n lè gbé sójú ọ̀nà àbí tí wọ́n lè fi dí ènìyàn, tí wọ́n lè fi dè ènìyàn àbí tí wọ́n fi lè há ènìyàn mọ́, tí ó ṣe kí ni o, tí ó ní ipá àti agbára. Nínú kó fọ́ tútú àbí kó di yíyí kúrò pátápátá, ọ̀kan ni yóò jẹ́ nínú rẹ̀. Ṣùgbọ́n tọ́lọ́run bá rántí èèyàn sí rere, ibi tí wọ́n bá fi òkúta àbí ohun èlò kan há èèyàn mọ́, ibẹ̀ ló tàn yóò wà láì àti láíláí títí tí èkú. Ọ̀pọ̀lọpọ̀ ní àwọn ènìyàn tí àwọn ẹni bẹni búburú ti lọ kàn pẹ̀lú èso mọ́ igi nínú igbó, wọ́n ń ti àwọn èèyàn mọ́nú àgádágodo. Gbọ́, ìjọ táwọn yẹn tí wọ́n bá ṣí láti ké pe Ọlọ́run láti sọ wípé kéde èyí tí táwọn ṣe nínú ṣùgbọ́n ayé wọn tó gẹ́, èyí tí ṣùgbọ́n ṣe nínú ayé wọn tó gẹ́, wípé Ọlọ́run rántí mi ṣe rere, tí wọ́n fi ayọ̀ àti ìdùnnú àti ìgbàgbọ́ pẹ̀lú ọkàn kan ké pe Ọlọ́run, má jẹ́ kí n kúrò fún ọ. Ìjọ yẹn, gbogbo tí wọ́n fi kàn wọ́n yẹn, tí wọ́n fi dá wọn dúró yẹn, gbogbo tí wọ́n lò gẹ́gẹ́ bí agbára àgádágodo onírúurú òun ni gbogbo yóò ṣe kíni, yóò já dànù. Àgádágodo ó ṣí ibi yòówù kó wù kó lè wà. Èso tí wọ́n kàn yẹn yóò yọ kúrò níbi tí wọ́n kàn mọ́. Èyí tí wọ́n bò mọ́lẹ̀ yóò ṣe kíni, yóò kú. Nítorí pé áńgẹ́lì Ọlọ́run yóò sọ̀kalẹ̀ láti lọ fa èso yẹn yọ, láti lọ ṣẹ́ àgádágodo rẹ̀, láti lọ wó èyí tí wọ́n gbé mọ́lẹ̀ àti láti lọ fọ́ gbogbo tí wọ́n lò láti fi dí ènìyàn lójú ọ̀nà. So ó ṣe pàtàkì láti pé kọ́lọ́run kó rántí èèyàn sí rere. Tọ́lọ́run bá rántí èèyàn sí rere, kí yóò tún ṣẹlẹ̀? Ojú rẹ̀ dàbí mọ̀nàmọ́ná, aṣọ rẹ̀ sì funfun bí ẹ̀gbọ̀n òwú. Nítorí ẹ̀rù rẹ̀, àwọn olùṣọ́ wárìrì, wọ́n sì dàbí òkú. Gbogbo àwọn tí wọ́n ń pera wọn ní alágbára, tí wọ́n ń yàn tì ọ́, gbogbo ohun tí wọ́n ń lò, tí wọ́n ń yàn tì ènìyàn láti mọ̀ fi sọ ènìyàn, gíláàsì tí wọ́n ń lò, ìkòkò tí wọ́n ń lò, omi tí wọ́n ń lò, àbí àwọn ènìyàn tí wọ́n ń lò láti mọ̀ fi tọpinpin ènìyàn, láti mọ̀ fi mẹ́tí wà, láti mọ̀ ọmọ ibi tó tún kù sí, tí ẹ kí mo tó pé fógun jẹ ènìyàn, tí ẹ bá ti fẹ́ bọ́ tó fi mọ̀ mú yàn, gbogbo ẹ̀ pátá wọ́n á dàbí òkú. Nítorí pé kí ni? Áńgẹ́lì Ọlọ́run yóò yọ sí wọn, ẹ̀rù rẹ̀ yóò bò wọ́n, ìmọ́lẹ̀ rẹ̀ yóò bò wọ́n, wọn kò ní tó wọn ò bí wọn dá tí wọ́n sọ pé wọ́n sì kí ni, wọ́n sì ju wókè. Ìrántí Ọlọ́run ènìyàn sí rere, ìmọ̀ mú yàn bọ́ pátápátá lọ́wọ́ gbogbo tí ṣe ṣùgbọ́n. Ìmọ̀ mú kí ṣùgbọ́n kó jẹ́ lágbá lórí ayé ènìyàn. Ìmọ̀ mú kí ṣùgbọ́n kó kúrò lọ́rọ̀ ènìyàn. Ìmọ̀ mú kí ṣùgbọ́n kó fi ayé ènìyàn sílẹ̀. Ọ̀ràn ti Jábésì. Ṣùgbọ́n ayé Jábésì ó kúrò, ó fi sílẹ̀. Jábésì bọ́ lọ́gbọ́n ti ṣe ṣùgbọ́n ayé rẹ̀. Ọgbọ́n tá a kọ nípa Jábésì ni nínú gbogbo àwọn ìran rẹ̀, òun nìkan ló tayọ ju gbogbo wọn lọ. Ṣáájú rẹ̀, lẹ́yìn rẹ̀, a gbọ́ pé ẹnìkan tó tayọ nínú ìran rẹ̀ mọ́. Nítorí pé kí ni? Ó ké pe Ọlọ́run wípé kí ni, ṣùgbọ́n ayé yìí tí ń bẹ nínú ayé òun, òun ò fẹ́ mọ́, ó tó gẹ́. Olúwa rántí mi ṣe rere, ìwọ bàjẹ́ bùkún mi nítòótọ́. Ìwọ náà ńkọ́ lónìí? Ṣé ṣùgbọ́n ayé rẹ yẹn só ti sú ọ? Ṣùgbọ́n ayé rẹ yẹn sọ ò fẹ́ mọ́? Ìkọ́nilẹ́tù ṣùgbọ́n ayé kọ́ lẹ́rù yẹn só ti sú ọ? Ṣé o fẹ́ gbòmìnira lọ́wọ́ gbogbo ti ṣe ṣùgbọ́n ayé rẹ? Ìdádúró tí ṣùgbọ́n ayé rẹ dá lóṣooṣù kan náà ni, sọ fẹ́ kúrò níbẹ̀ láti tẹ̀síwájú. Ohun tó nídìí ni pé kí ni? Gbójú sókè nínú ọkàn kan pẹ̀lú gbàgbọ́ tó múnádóko, ké pe Ọlọ́run. Jẹ́ kó di mímọ̀ fún Ọlọ́run pé kí ni? Ó ti sú mi, ìfẹ́ mọ́. Ṣùgbọ́n ayé mi, bá mi mú kúrò. Gbà mí lọ́wọ́ gbogbo tí ṣe ṣùgbọ́n ayé mi. Fòpin sí gbogbo ṣe ṣùgbọ́n ayé mi. Ó sì rí pé Ọlọ́run ṣe kí ni? Yóò rán áńgẹ́lì rẹ̀ sọ̀kalẹ̀.
Gbogbo àwọn tí Sátánì lò àbí ìjọba òkùnkùn lò láti mọ jẹ́ ṣùgbọ́n àbí ohun ìsọ láti mọ sọ, gbogbo wọn ó sì kíni, wọ́n dàbí òkú nígbà tí áńgẹ́lì wa bá dé láti kọlù wọn, láti fọ́ wọn tútù. Gbogbo tá a gbé sójú ọ̀nà rẹ gẹ́gẹ́ bí ṣùgbọ́n láti mọ fi dí ọ lọ́wọ́, gbogbo wọn tá èyí tí ó di lílọ̀ lùlù á di lílọ̀ lùlù, èyí tí ó wó lu ẹ̀bẹ̀rẹ̀ rẹ á wó lu ẹ̀bẹ̀rẹ̀, èyí tí ó jẹ́ yí dànù yóò yí dànù, èyí tí ó kù dànù yóò sì kù dànù pàpà. So Ọlọ́run nìkan ṣoṣo ló ní ipá àtàgbà láti ṣe yìí, láti gbani kó lọ gbó ti ṣe ṣùgbọ́n ayé ènìyàn tọ̀tàn síbẹ̀. Áńgẹ́lì náà sì dáhùn, ó sì wí fún àwọn obìnrin náà pé, ẹ má bẹ̀rù, nítorí èmi mọ̀ pé ẹ̀yin wá Jésù tí a kàn mọ́ àgbélébù. Kò sí níhìn, nítorí tí ó jíǹde gẹ́gẹ́ bí ó ti wí. Wá, ẹ wo ibi tí Olúwa ti dùbúlẹ̀ sí. Wá, ẹ wo ibi tí Olúwa ti dùbúlẹ̀ sí. Wípé lóòótọ́ àti lódodo ṣe kí ni, ó ti jíǹde, kò sí níbẹ̀ mọ́. Nígbà tọ́lọ́run bá rántí ènìyàn sí rere, ibi tí wọ́n ní wọ́n sọ ènìyàn mọ́, wọ́n wá yàn débẹ̀, wọn ò ní rí ènìyàn mọ́. Gbọ́, ipò tó wà lánàá tí wọ́n fi ń kẹ́gàn, tí wọ́n fi ń yẹ̀yẹ́ rẹ̀, wọ́n wọ̀ débẹ̀, wọn ò ní ṣe kíni, wọn ò ní rí ọ níbẹ̀ mọ́. Mo láyọ̀ láti dá gbogbo ògo àti ìpadà sọ́dọ̀ Ọlọ́run fún títóbi rẹ̀ nínú ayé mi nígbà gbogbo. Nítorí wípé kíni, àwọn kan sọ wípé kíni, àwọn ti parí iṣẹ́ lórí ayé mi, wípé mi ọ̀rá rẹ̀. Ẹnìkan jẹ́ sọ fún mi lójú korojú wípé kíni, bí dáàdì mi ṣe sọ́fà tí wọ́n ráre, bẹ́ẹ̀ lèmi náà sọ́fà tí ń ráre, kò sí ohun rere kan tí mo lè gbé ṣe. Ṣùgbọ́n Ọlọ́run tó ń jẹ́ èmi, àní èmi má bẹ̀rù má fòyà, ó fi títóbi àtàjùlọ àtagbára rẹ̀ hàn. Gbọ́, èmi ò ráre o. Lóòótọ́ àti lódodo, mo mọ tí mo ń là kọjá, mo sì mọ̀ pé èyí tí ì débi kankan. Ṣùgbọ́n kan tí mo fẹ́ tí mo fi dán lójú ni wípé kíni, mo ké pe Ọlọ́run, Ọlọ́run, nínú ìwọ àti ẹni yẹn, ta lálágbára nínú ẹ̀ méjèèjì? Tó bá jẹ́ pé ìwọ ni, ẹ jẹ́ pé gbogbo tẹ́ni yẹn sọ irọ́ ni, fi àjùlọ àti títóbi rẹ̀ hàn. Ọlọ́run fi títóbi àti àjùlọ rẹ̀ hàn o. Lẹ́yìn ọ̀rẹyìn, kò pẹ́ sígbà yẹn, oṣù mélòó, ẹni yẹn kú o. Èmi sì ń tẹ̀síwájú. Wo, èyí ní àwọn irinṣẹ́ tí mo ní nígbà náà. Mo ń fẹsẹ̀ gbálẹ̀ káàkiri ni o. Lẹ́yìn ọ̀rẹyìn, mo bẹ̀rẹ̀ sí ní àwọn irinṣẹ́ tí mo ní yìí. Bó jẹ́ pé irinṣẹ́ manage ni, ṣùgbọ́n mo ní. Láì tọrọ kọ́bọ̀ lọ́wọ́ ẹnìkan, láì ṣàgbé lọ́wọ́ ẹnìkankan. Èmi gbogbo lè ṣàlàyé bó ni mo sì ní, nítorí pé kíni, mo gbẹ́kẹ̀lé Ọlọ́run, mo gbàgbọ́. Mo ní ṣùgbọ́n yìí, ìfẹ́ mọ́, Ọlọ́run sì bá mi mú kúrò. Ọlọ́run lè mú ṣùgbọ́n tiẹ̀ náà kúrò. Èyí tó fi mí lọ́kàn balẹ̀ tí ó jẹ́ pé gbogbo ìgbà ayọ̀ mi mọ́ kún láti mọ ìyọ́ Ọlọ́run lógo, torí pé ibi táwọn ṣùgbọ́n yẹn kù sí, Ọlọ́run sì tán láti mú kúrò, yóò sì mú kúrò pátápátá. Èyí tó jẹ́ pé kíni, lọ́pọ̀lọpọ̀ yóò mọ̀ pọ̀ sí ní bùkún. Ìyẹn nìkan kọ́, màá tún mọ fa àwọn àmọye gba àwọn ènìyàn sókè sí kúrò nínú gbogbo tí ṣe ṣùgbọ́n ayé wọn. Mo gba Ọlọ́run gbọ́ débẹ̀. So, ìdí mo ṣe ń fi ń sọ fún wọn náà wípé kíni, gba Ọlọ́run ẹ gbọ́, gbẹ́kẹ̀lé, dúró nínú ìfẹ́ rẹ̀, kì í jánikulẹ̀, kì í dójú tì ní. Ṣùgbọ́n wo ló wà nínú ayé rẹ? Ìtọ́ bá fi mi tó bá fi lè gbà mí lọ́wọ́ gbogbo tí ó ṣe ṣùgbọ́n mi, èmi tí mo fi ọsàn wẹrẹ sóúnjẹ láàárọ̀ lọ́sàn lálẹ́, tó bá sọ bí ẹni tí ń jẹ tó wù, o lè mú ṣùgbọ́n ẹ̀jẹ̀ náà kú o. Èyí tó gbà mí lọ́wọ́ gbogbo tí ṣe ṣùgbọ́n ayé mi sẹ́, tí mi tí ẹ pé sọ, èrè bàtà wò má dẹni tó rí bàtà wò jẹ́ pé nígbà méje mi gan ọmọ bàtà tí mo fẹ́ wọ̀ gan, bó tiẹ̀ ju mẹ́ta náà lọ, ṣùgbọ́n àti àṣìbí ṣé tẹ̀ mo rí tapẹ́tì tó dínwó, ṣe mo pọ́n méjì, ṣé mo rí àdébí kí n sọ pé lọ rí bàtà gidi wọ̀ ṣẹ̀ṣẹ̀. Èyí tó gbà tó tú mi sílẹ̀ lọ́wọ́ gbogbo tí oṣù gba ayé mi, èmi tí mò ń wá kìsà tápé nínú odidi ọdún kan àbọ̀ ọdún 2, odidi ṣòkòtò àtẹ̀wù bíi méjì péré náà ní mò ń yí mọ́ra wọn nígbà mi bí ọdún 3, nígbà mi gan, nígbà tí ó bá sọ̀sọ̀ títí ọwọ́ gbogbo bọ́tìnì aṣọ ti já dànù, yóò máa mọ rìn láìléwu, yóò máa mọ sọ pé ooru mú. Tó bá lè gbà mí lọ́wọ́ gbogbo tí ṣe ṣùgbọ́n yẹn, tó fún mi ní òmìnira kúrò gbogbo tí ṣe ìdè ṣùgbọ́n yẹn, ó lè gbà wọ́n náà. So gbẹ́kẹ̀lé, gbàgbọ́, wojú rẹ̀, ké pè ní òtún àti òdodo pé Olúwa, ṣùgbọ́n ayé mi, mi ò fẹ́ mọ́. Èyí tí mo ṣe nínú ìdè ṣùgbọ́n yẹn tó gẹ́, èyí tí èyí kó mi lẹ́rù tí ṣùgbọ́n kó mi lẹ́rù tó gẹ́, èyí ìdádúró tí ṣùgbọ́n ayé mi dábì dúró yẹn ó tó gẹ́. Olúwa, pátápátá nínú òtún àti òdodo, rántí mi ṣe rere, ó yá gbà mí.
Ọlọ́run rántí ọ̀rọ̀ rẹ̀. Ọlọ́run rántí ọ̀rọ̀ Jésù Kristi. Ó rántí ìlérí àti májẹ̀mú rẹ̀. Ó ṣe kí ni? Nígbà tó tó àti ọjọ́ kẹta pé, áńgẹ́lì Ọlọ́run sọ̀kalẹ̀, ó yí òkúta kúrò. Àwọn alágbára fìgbọ̀n tí wọ́n gbé láti máa ṣọ́ ibojì Jésù Kristi, gbogbo wọn dàbí òkú. Jésù jíǹde níjọ́ kẹta gẹ́gẹ́ bí ó ṣe wí. Nítorí pé kí ni? Kò gbàgbé ọ̀rọ̀ rẹ̀, ó rántí ọ̀rọ̀ rẹ̀. Ọlọ́run náà kò gbàgbé àdéhùn àti májẹ̀mú rẹ̀, ó rántí ọ̀rọ̀ rẹ̀, ó rántí Jésù Kristi rere. Rírántí Ọlọ́run retí rere, kò sí tàbí ṣùgbọ́n, òun ló lè mú ọ bọ́ lọ́wọ́ gbogbo tí ṣe ṣùgbọ́n. Gbogbo àwọn tí wọ́n pè lálágbá tí wọ́n dán dúró, wọ́n dára wọn dúró ni, ìwọ kọ́ ni wọ́n dá dúró. Gbọ́, tọ́lọ́run bá rántí rẹ ṣe rere. Gẹ́gẹ́ bí àwọn kan ṣe wò ó pé sọ ojú kan náà, tí wọ́n bá rí mi lónìí, ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, ẹ máa ń jọ wọ́n lójú wípé kí ni eléyìí kò fìgbà kan wá sọ̀dọ̀ wá pé ebi ń pa òun. Nítorí pé gbogbo ìrètí wọn ní kí lọ́mọ kanlẹ̀kùn lójoojúmọ́ kọ́kọ́kọ́kọ́, ẹ fún mi lápọ̀n, ṣé ì lè rí pọ̀n kan, ì lè rí pọ̀n mẹ́rin bẹ́ẹ̀, ṣé ì lè rí gàrí àbí ì lè rí ìṣòkèlè kan. Ṣùgbọ́n Ọlọ́run ò jẹ́ kó rí bẹ́ẹ̀. Ó jẹ́wọ́ pé òun lòun ní ògo àti ìyìn. Nítorí pé kí ni, mo ké pè, mo ní ṣùgbọ́n ayé mi, ìfẹ́ mo sì bá mi mú kúrò. Ìtókù náà yóò tún bá mi mú kúrò. Ló jẹ́ kí n mọ sọ fún ọ wípé kí ni, àdúrà tó bá tàbí pé kò wúlò fún ọ, èyí tó fi káwọ́ gbéra yẹn, wọ́n mọ̀ gbà fèmí. Tí o bá rí gẹ́gẹ́ bí àwàdà, ó, èmi ò mú ní àwàdà o. Ìwọ sá ti mọ̀ gbà fèmí, ìwọ mọ̀ mú ní àwàdà. Fọ̀rọ̀ lẹ̀, kì í ṣe kan tó le. Dandan kọ́, Ọlọ́run ò mú ẹnì kankan ní túláàsì. Nọ́mbà fẹ́ ni, ìwọ ló níra rẹ, mo níra mi. Ṣé ọkọ mi dápẹ́ títí ń bá ní, ntọ́ rọrùn láti mọ dàrú mọ́ jù ni? Náà, kọ̀rọ̀ láti mọ dàrú lójú. Ìtọ́lọ̀ bá fi fàyè rẹ̀ sílẹ̀ pé sọ kí ọmọ jẹ́ ṣíṣe fún mi ní òrèdóòrè. Ọjọ́ pé kí ni, Ọlọ́run ní nǹkan ṣe pẹ̀lú ayé rẹ̀. Tọ́lọ̀ bá fàyè lẹ̀ fún ọ láti pé kí ni, kó mọ náfààní àti lè mọ gbọ́, kí àyè ọmọ yẹn fún láti mọ gbọ́, kó mọ náfààní àti lè mọ gbọ́, láti lè mọ wò ó, ọmọ pé kí ni, ó ní nǹkan ṣe tọ́lọ̀ fẹ́ ṣe pẹ̀lú ayé rẹ̀ ni. Tọ́ bá wá ní pé yẹ̀yẹ́ ni, àwàdà ni, èmi ọ̀bọ jẹ́ mọ̀, wọ́n sá ti mọ gbà fèmí. Àdúrà tó bá yẹ ká gbà yẹn, wọ́n sá ti mọ gbà fèmí, fọkàn balẹ̀. Nítorí pé kí ni, gbogbo ibi tí ṣùgbọ́n kù sínú ayé mi yẹn, ó tó gẹ́ ìfẹ́ mọ́. Ọlọ́run gbọ́dọ̀ rántí mi ṣe rere kó sì mú kúrò. So títí ẹ yẹn, mo mọ̀ pé gẹ́gẹ́ bí ọmọ sì mọ sọ lójoojúmọ́, ìwọ ti yó, o sì ní àwọn èèyàn, wo èmi ò ní ẹnì kankan o, èsì tí yó. Lẹ́yìn Ọlọ́run, tó bá gbọ́ Táwákàlítù, èmi tí wọ́n ń pè ní Táwákàlítù ni, àbọ̀ Ọlọ́run dúró lẹ́yìn Ọlọ́run. Èyí ní ẹnì kankan. So tó bá yọ, ọkàn ní fọlọ́ lókè ọ̀run. Mo gbàdúrà pé ní orúkọ ti Jésù Kristi, gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe rántí Jésù Kristi, tó sì rán áńgẹ́lì rẹ̀ sọ̀kalẹ̀ láti yí òkúta kúrò, tí Jésù sì jíǹde níjọ́ kẹta gẹ́gẹ́ bí ó ṣe wí, tí ẹ̀rí tó lógo jùlọ sì tẹ̀lé títí di ìsìn, tó sì di ohun ìgbàlà fún àti ìṣẹ́gun fún gbogbo àgbáyé tí gbogbo àwọn èèyàn fún tí wọ́n gbàgbọ́ sì fi di ọmọ Ọlọ́run. Èmi àti ẹ, Ọlọ́run rántí ẹnì kọ̀ọ̀kan wa ṣe rere. Gbogbo òkúta, gbogbo agbára, gbogbo yòókù tí wọ́n lò láti fi há ẹnì kọ̀ọ̀kan wa, láti fi dẹ́ ẹnì kọ̀ọ̀kan wa dúró gẹ́gẹ́ bí ṣùgbọ́n láti mọ lójú kan náà, àbí láti mọ fi pẹ́ ẹnì kọ̀ọ̀kan wa lójú lọ́nà kan àbí òmíràn. Ìwọ tọmọ ni, ìwọ títí iṣẹ́ ni, ìwọ títí àìlówó lọ́wọ́ ni, ìwọ tí àìlábà ni, ìwọ tàláṣetì ni, ìwọ tí mọ gòkè mọ jábọ́, àbí ìwọ mọ kàwé mọ láṣeyọrí nínú ìwé kíkà ni. Lónìí olónìí, áńgẹ́lì Olúwa sọ̀kalẹ̀, ó yí gbogbo àwọn ṣùgbọ́n yẹn kúrò, ó yí gbogbo àwọn òkúta yẹn kúrò, ó fọ́ gbogbo ẹ̀ pátá, ó yá, àní ó wá lànà tuntun, bẹ́ẹ̀ ni ó sì gbé ẹnì kọ̀ọ̀kan wa dìde ibikíbi tí ṣùgbọ́n yẹn wà. A bọ́ kálukú wa lọ́wọ́ gbogbo tí ń ṣe ẹ̀wọ̀n ṣùgbọ́n, ìdádúró ṣùgbọ́n àti gbogbo ìdè ṣùgbọ́n pátá ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún agbára ọ̀rọ̀ rẹ, èyí tó tún fi bá ayé mi pàdé lórí ọ̀rọ̀ ṣùgbọ́n ayé mi, nítorí wípé ìdánilójú wà fún mi wípé ẹ̀rí ló kù mí kù. Áńgẹ́lì láti mú kí gbogbo tí ń ṣe òkúta àbí ohun èlò tí wọ́n lò láti fi dá mi dúró nípasẹ̀ ṣùgbọ́n ayé mi ni láti yí kúrò pátá. Ìjẹ́ pé ṣùgbọ́n yìí kò tún ní pàtàkì kan lórí ayé mi, bá gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀, mo sọ wípé o ṣé. Alágbára jùlọ, mo sọ wípé o ṣé.
Fún agbára rẹ, fún àṣẹ rẹ, fún ìdẹ́mímọ́ rẹ, èyí tí Ọlọ́run tún sọ̀kalẹ̀ látòkè wá, àì láti mú mi kí bọ́ pátá gbogbo ìṣúná mi, fún àwọn áńgẹ́lì mímọ́ ní tí wọ́n tún sọ̀kalẹ̀ látòkè, tí wọ́n ti sọ̀kalẹ̀ látòkè tèmi wá, láti yí gbogbo tí ṣe òkúta, láti yí gbogbo tí ṣe owó ìlú àtàgbà yòókù tí a lò gẹ́gẹ́ bí àdé ohun ìdíwọ́ àbí ohun ìdènà ẹbí wọn àtakò fún mi, láti lè bọ́ gbogbo ṣùgbọ́n láti mú tẹ̀síwájú rere ní gẹ́gẹ́ bí ṣùgbọ́n Olúwa pé wọ́n yí wá, wọ́n sọ gẹ́gẹ́ láti yí mọ̀ kúrò, láti mú gbogbo tuntun, láti palẹ̀ wọn kúrò lójú ọ̀nà mi, láti mú kí ayé mi kó gbèmí apá kúrò lójú ṣùgbọ́n àyíká mi kí lè mọ ní tẹ̀síwájú nípa agbára àtàṣe. Olúwa ọmọ ṣe gba ọpẹ́ àti èmi. Ògo ní forúkọ rẹ, ìyìn ní forúkọ rẹ, ògo ní forúkọ rẹ. Atóbi jù bàbá, gba ọpẹ́. Olúwa mọ̀ sọ pé ó ṣe gba ẹ̀yìn èmi mọ̀ ya gba ọpẹ́, alágbára jọ ya gba ìtítí ìbí ọmọ tí mo gbéra. Ògo, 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 ìyìn àtọpẹ́ ní forúkọ rẹ. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ṣe èyí fún ìfẹ́ láti wọ̀ fẹ́ mi, èyí tó fi rántí mi ṣe rere, láti lè mọ̀ ohun tó kàn àbí ohun tó kù mí kú láti ṣe, láti mọ bọ́ lọ gbogbo ti ṣe ṣùgbọ́n ayé mi, láti mọ jálágbá gbogbo ti ṣe ṣùgbọ́n ayé mi, láti mú kí gbogbo ṣe ṣùgbọ́n ayé kọ́ mọ jẹ́ ohun àtẹ̀pá àti ohun alálágbára níwájú mi ní gbogbo ìgbà, ní gbogbo ọjọ́, nínú gbogbo. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ó ṣe o Ọlọ́run ayérayé, bàbá ọmọ ẹ̀mí mímọ́, èyí fún sísọ agbára tí wọ́n fi hàn nípa ìfẹ́ àìlẹ́gbẹ́ ni, èyí tí òfin kọ́ mi, tí òfin ṣe mi níyè àì láti mọ ìtọ́kàn àti gbèsè tọ̀kan àti ohun tọ́tọ́ àti ohun láti ṣe, láti mọ borí gbogbo ṣíṣe ṣùgbọ́n ayé mi, láti mọ jálágbá gbogbo ṣíṣe ṣùgbọ́n ayé mi, láti mú gbogbo ṣíṣe ṣùgbọ́n ayé mi àìkójọ ohun tí ó lágbára kọ́ mọ tí ohun àtẹ̀pá àti ìwé àti ìrẹsẹ̀ mi ní ojú ọ̀nà mi gbogbo pátá, èyí tí ẹ̀rí àìògo yóò sì mọ jẹ́ ti ògo yóò sì mọ jẹ́ ti wọ́n lọ́rùn. Bàbá, mo yìn ọ́ lógo, mo sọ wípé o ṣe gba ọpẹ́ àti ìyìn. Àti bí mo yìn ọ́ lógo, mo sọ wípé o ṣe gba ọpẹ́ àti ìyìn. Ìbẹ́ àti mo yìn ọ́ lógo, mo sọ wípé o ṣe gba ọpẹ́ àti ìyìn. Ní gbogbo ọ̀nà, ògo ní forúkọ rẹ. Ní gbogbo ọ̀nà, ìyìn ní forúkọ rẹ. Ní gbogbo ọ̀nà, ògo ní forúkọ rẹ. Ní gbogbo ọ̀nà, ìyìn ní forúkọ rẹ. Atóbi jùlọ ọmọ òun ṣe o, alágbàjọ ọmọ ṣe o, olórọ̀fẹ́ ọmọ ṣe o. Èyí bí àdébí tó jẹ́ gba ọpẹ́, gba ìmí, gba ọpẹ́, gba ìmí títí ayé lè bí ọmọ yìnyín àti bí ọmọ gborúkọ rẹ ga. Olúwa, fún gbogbo àṣepẹ́ tí wọ́n ṣe ní ayé mi ṣe àìnípa kí mú mi kí èmi ọmọ bọ́ọ̀lù gbogbo ṣe ṣùgbọ́n ayé mi, àìnípa síbi tí wọ́n ṣe mi ní láti mọ máa gbé sọ̀kan, láti mọ gbogbo ṣe ṣùgbọ́n àti gbogbo tí ṣe ayé mi, láti mọ gbogbo ṣe ayé mi lágbára, láti mọ tí wọ́n dùn àti pàtẹ tí kọ̀ láti lórí fún mi. Ó ṣe bàbá mi mọ́ yìí ní forúkọ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Èmi yìn Ọlọ́run ayérayé fún gbogbo ọ̀nà tó gbà fi jẹ́ agbára fún mi láti mọ nínú ìfẹ́ rẹ, láti mọ rántí mi sí rere, fún gbogbo àwọn tó gbà fi jẹ́ agbára fún mi nípa rírántí mi sí rere nínú ìfẹ́ tí kò lẹ́gbẹ́, tí kò lódiwọ̀n. Ìjẹ́ pé gbogbo tí ń jẹ́ ṣùgbọ́n ayé mi pátá, ìwọ bá mi sọ wọ́n di ohun tí kò sí mọ́ nínú ayé mi. Ìwọ bá mi sọ wọ́n di ohun tí kò ní agbára mọ́ lórí ayé mi. Ìwọ bá mi mú wọn kó pátápátá láti mú kí ọ̀rọ̀ mi kó mọ já sáyọ̀, kó mọ já sẹ́rì, kó mọ já sọpẹ́ nígbà gbogbo ìtólógo jùlọ. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Mo yìn Ọlọ́run ayérayé, mo gbórúkọ rẹ̀ ga, mo dá gbogbo pa sọ̀rọ̀, mo sọ wípé ṣé mẹ́ta ní ọ̀kan gba ọpẹ́ àti èmi àtòbíjọ gba ọpẹ́ àti èmi. Èyí fún gbogbo agbára tó fi jọ́ lọ́run ni, èyí tó fi hàn nípa rírántí mi ṣe rere nínú ìfẹ́ tó ga jọ́ lọ́gbẹ́ tó lójú tó dákàwé ni, àyè láti mọ bomi bọ́ àlọ́gbó ti ṣùgbọ́n ayé wọn bàtà, láti mọ gbàgbọ́ gbogbo ti ṣùgbọ́n ayé wọn bàtà, láti mọ fògbó gbogbo ti ṣùgbọ́n ayé wọn bàtà, láti mọ gbogbo ti ṣùgbọ́n ayé àníkú fẹ́ ìmísẹ́ wọn bàtà nípa agbára àṣẹ rẹ̀. Ìjẹ́ pé ayé mi sì ní ìtẹ̀síwájú tó lógo tó ga jù nípa agbára àṣẹ rẹ̀. Ògo ní forúkọ rẹ̀, bàbá mi mímọ́. Èyí ní forúkọ àtòbí jùlọ. Olóòrò ọ̀fẹ́, gba ọpẹ́. Olúwa gba èyí mi, Olúwa gba ọpẹ́, Olúwa gba èyí mi. Mo yìn ọ́ bàbá ọbẹ̀ mi mímọ́ tí gbogbo apá tó fi jọ́ lọ́run ni, fún àní títóbi agbára rẹ̀ èyí tí wọ́n fi hàn láyé mi nípa ìfẹ́ tí kò lè pé tí kò lójú wọn ni, èyí tí wọ́n fi rántí mi ṣe rere, àyè láti mọ gbàyìn pápátá kó lóbo tí o ṣùgbọ́n láti mọ sọ́gbó tí o ṣùgbọ́n tẹ́lẹ̀ agbára láti mọ gbó tí o ṣùgbọ́n ayé mi kò jẹ́ pé ayé mi àyè ó ń gba ìyípadà rere, èyí kó fún ìtàn rere tó gbólógbò jọ. Bẹ́ẹ̀ ni àyè ibi tí yóò gbọ́ lógo àyè èrè àtúrògbò tó bẹ́ẹ̀ ṣe tèmi. Bàbá ọmọ ṣe o, alágbára ọmọ ṣe o, ńlọfẹ́ ọmọ ṣe o, ìjìnlẹ̀ fẹ́ ọmọ sọ wípé ṣe mímọ́ àgbà ọpẹ́. Olúwa gbẹ̀yìn, Olúwa gbọ́ ọpẹ́, Olúwa gbẹ̀yìn títí ìwé ọmọ tí mo ń gbórúkọ rẹ̀ ọmọ ṣe Ọlọ́run àánú. Àgbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, wọ́n dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀. Ìwọ tí ò ń fi ìfẹ́ tí kò lẹ́gbẹ́, tí kò lódiwọ̀n tó fi ń gbọ́ tèmi ní gbogbo àti wọ́n máa ń ké pè ọ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ wípé sọ ẹ ké pè mí, mi ó sì dá yín lò ó, tó wọn á rántí mi ṣe rere nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti ìfẹ́ rẹ tí kò lẹ́gbẹ́ ni, tó sì ń gbà mí lọ́wọ́ gbogbo tí ń ṣe ṣùgbọ́n ayé mi, tó ń yọ mí kúrò gbogbo tí ń ṣe ṣùgbọ́n ayé mi, tó ń fòpin sí gbogbo tí ń ṣe ṣùgbọ́n ayé mi pátá, tó sì sun gbogbo padà jírí fún mi. Mo sọ wípé ògo ni forúkọ rẹ. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi.
Ní orúkọ Jésù Kristi, èmi àní èmi mọ́ bẹ̀rù elétí gbẹ́rù, mo yìn ọ́ lógo, gba ọpẹ́ àti èmi. Alágbàjọ, mo yìn ọ́ lógo, gba ọpẹ́ àti èmi. Èyí fún gbígbọ́ èyí tí wọ́n gbọ́ tèmi nígbà gbogbo gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ èyí tí wọ́n mú wá sí ìrántí lójoojúmọ́ wípé àní ẹ ké pè mí, yóò sì dá mi lò. Ìjọba pé èmi ké pè mí tí wọ́n dá mi lò gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ. Bẹ́ẹ̀ ni àní fún ìfẹ́ tó lè gbọ́ tó wọ́n tí wọ́n fi rántí mi sí rere, àìjẹ́ pé wọ́n fi ń dá mi lò gbogbo ìbéèrè mi, ọ̀rọ̀ yóò sì ṣe fún mi ju ìbéèrè mi lọ. Àì láti mọ gbà mí lọ bó ti ṣe ṣùgbọ́n láti mọ fún bó ti ṣe ṣùgbọ́n ayé mi, láti mọ bó ti ṣe ṣùgbọ́n ìtẹ́ alágbára, àì láti mọ bó ti ṣe ṣùgbọ́n ìjẹ́ pé ní gbogbo ọ̀nà tí gbogbo apá tó fi jọ́ lọ́rùn ni nípa ìfẹ́ tí kò lẹ́gbẹ́ ni èyí tí wọ́n rántí mi ṣe rere ni èyí ó rere àyè gbogbo àní oúnjẹ orí ayé mi sẹ́, àní orí gbogbo àní oúnjẹ fún láti mọ ṣiṣẹ́, àní gbogbo ọ̀nà èmi jẹ́ lágbára nínú gbogbo nínú rẹ̀ sẹ́, àní láti mọ pọ̀ ní èrè ní ògo tó ga tó tóbi jọ lórúkọ Jésù. Ọmọ ṣé o bá bọ̀ mẹ̀mí mọ́. Èyí ní forúkọ rẹ, ògo ní forúkọ rẹ, àtòbí ọba gba ọpẹ́ tó pé àní ju béèrè mi lọ ìwọ ṣe fún nígbà gbogbo, àní ìwọ fún mi ju béèrè mi lọ, ìwọ sì ṣe mí lógo nípa agbára àtàṣẹ, àní gbogbo tó jẹ́ ṣùgbọ́n yẹn pátá ìwọ bá mi mú kúrò pátá, àní gbogbo tó ṣe ṣùgbọ́n pátá ìwọ mú kúrò lọ́dọ̀ mi, àní gbogbo tó ṣe ṣùgbọ́n pátá ìwọ sọ dohun tí kò ṣe àtàlágbára pátá lórí ayé ìbàtí owó ṣe pátá. Ògo, ògo, ògo yìí forúkọ rẹ. Mímọ́ mọ̀jọ àgbà ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ. Èyí fún àṣepẹ́ tí wọ́n ṣe inú ayé mi, ìtọ́jẹ́ wípé kí ni nípa ìfẹ́ àìlẹ́gbẹ́ ni ìwọ rántí mi sí rere. Èmi sì dẹni, mo dẹni tó ń gbòòrò nínú ògo, mo dẹni tó gbilẹ̀ nínú ògo, mo dẹni tó ta nínú ògo, èyí tí ó sì mọ gbilẹ̀, tí ó sì mọ gbòòrò, tí ó sì mọ ta nínú ògo láì àti láíláí nípa àánú àti oore-ọ̀fẹ́ rẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ògo ni fún orúkọ rẹ, Ọlọ́run ayérayé. Ìyìn ni fún orúkọ rẹ, atóbi jùlọ. Èmi àní mọ̀ bẹ́ẹ̀ gba ọpẹ́ àti èmi mẹ́ta lọ́kàn ya gba ọpẹ́ àti èmi fún ìfẹ́ tó ga tó lè gbé tó lójú wọn ni ìjẹ́ pé ìwọ fi rántí mi ṣíre nígbà gbogbo rẹ̀. Bẹ́ẹ̀ ni ìwọ sì dábìlà nípa agbára àti àṣẹ rẹ ni gbogbo tí o ṣùgbọ́n ó di alágbára lórí ẹ̀kọ́ pátá. Gbogbo tí o ṣùgbọ́n àní ó jo tí kò sí lójú ọ̀nà mi mọ́ṣẹ́ orí ṣùgbọ́n ayé ìgbà wò mú kọ́ pátá nípa agbára àti ìfẹ́ tó ga jùlọ. Àní mo jẹ́ tó ń gbòòrò nínú ògo, mo jẹ́ tó ń pọ̀ nínú ògo, mo jẹ́ tó tayọ nínú ògo, mo jẹ́ tó ń ṣe nínú ògo. Àìnígbàgbọ́ ní ọjọ́ gbogbo. Bẹ́ẹ̀ ni èmi ó mọ̀ gbòòrò ìtumọ̀ tayọ ìtumọ̀ lékè ìtumọ̀ gbilẹ̀ sínú ògo, àyè mọ̀ ga sínú ògo. Gbogbo tí ẹ̀rẹ́ àní nínú ògo ẹ̀yọ́ mọ̀ wá sí múṣẹ, àní gbogbo tí sọ nínú ògo yóò mọ̀ jí bí fún kábàtà ṣẹlẹ̀. O ṣé Bàbá ọmọ ẹ̀mí mímọ́, o ṣé olóore ọ̀fẹ́ jùlọ, o ṣé ológo jùlọ, ẹ̀rù ọba àwọn ẹ̀rù, ẹ̀mí àwọn ẹ̀rù, àgbà ọpẹ́, Olúwa gba ìyìn mi, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn mi. Ògo, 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 ìyìn àtúpẹ́ ní forúkọ, ìyìn àtògo ní forúkọ títà èmi ọmọ yìí tí mo gbórúkọ ga. O ṣé Bàbá ọmọ ẹ̀mí mímọ́. A gba àdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àwáwí kan kò ṣe fún mi tí mo fẹ́ ṣe níwájú rẹ Ọlọ́run. Ìwọ lọ́lọ́run àánú tó ń ṣàánú fún mi tó sì ń dáríjì ni. Ṣàánú ayé mi, dáríjì mi. Ohun kan tí mo ní sọ náà ni pé dáríjì mi. Nítorí pé kí ni, lẹ́yìn rẹ̀ ta lótìtọ́, lẹ́yìn rẹ̀ ta lólódodo, lẹ́yìn rẹ̀ ta lẹni mímọ́, lẹ́yìn rẹ̀ ta lẹni pípé? Kò sí. Ìwọ nìkan náà ni. Gbogbo òdodo àwọn ènìyàn bí èkìsà ẹlẹ́gbin níwájú rẹ. Àwáwí wo mo máa fẹ́ ṣe níwájú rẹ, Ọlọ́run? Ohun kan tí mo ní sọ náà ni pé ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Sórí ìwọ tó wọ́n ń tẹnu mọ́ ọ̀run pé èdè ṣe kí n mọ́ sọ, ìwọ tó bá ti wá rí ẹni pé sọ ẹni mímọ́ ni, ẹni pípé ni ọ́, ìwọ lè mọ́ béèrè fún ìdáríjì ṣẹ kó lè mọ́ fakọ pé ìwọ ẹni mímọ́ ni ọ́, ó pé o. Ní ti tèmi o, èmi ò rí ibi tí mo pé sí, ibi tí mo dára sí. Àánú ni mo rí gbà, àánú ẹ̀ náà mo sì tún mọ́ béèrè fún lójoojúmọ́. Porúkọ Jésù ni Olúwa, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run àánú, Ọlọ́run àánú, Ọlọ́run oore ọ̀fẹ́ jùlọ, àìní orúkọ Jésù, ọba ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Ìwọ tí ìṣe òun fi àtànú rẹ wà tó dúró títí rẹ, ọba ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Àwáwí wo ni mo fẹ́ ṣe níwájú rẹ, ìwọ Ọlọ́run pípé, ìwọ Ọlọ́run mímọ́, ìwọ Ọlọ́run sọ, ìwọ Ọlọ́run òdodo ní gbogbo ọ̀nà? Àìwọ jẹ́ pé àìlẹ́yìn rẹ kò tó sẹ́ni pé ẹ̀sìn mímọ́ àti rere kankan mọ́. Àwáwí kí ni mo fẹ́ ṣe níwájú rẹ, ìwọ tó jẹ́ pé kí ni àìní níwájú gbogbo òdodo àwọn èèyàn bí èkìsẹ̀ lẹ́gbẹ̀ẹ́ ni bàbá? Àní ọ̀rọ̀ sáà wípé kí ni àní gbogbo èrò èèyàn, gbogbo èèyàn pátá ibi ní lójoojúmọ́. So ìwọ kì yóò tún fi omi bá ayé jà mọ́ ètò pé ìwọ tí bá ti mọ̀ pé èrò ènìyàn ibi ní lójoojúmọ́. Bàbá, àánú ni mo bèrè, bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi yà sọ di mímọ́. Èmi ò ní àwáwí kan tí mo fẹ́ ṣe níwájú pé àní sáà ti dáríjì mi, sọ mi di mímọ́. Ṣàánú fún mi, dáríjì mi, sọ mi di mímọ́ nínú ọ̀pọ̀lọpọ̀ ìyọ́nú àti ìrọ̀fẹ́ àti àánú rẹ. Bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi yà sọ mi di mímọ́. Fún ògùn àti bàbá, dáríjì mi, sọ mi di mímọ́ tí gbogbo apá sí mi jọ lọ́rùn nítorí ìyìnlógo. Bàbá, dáríjì mi, yà sọ mi di mímọ́. Àìsùn mi pátá nínú ẹ̀jẹ̀ Jésù àti àmì sọ mi di mímọ́ sẹ́. Ọ̀yà àìrántí àánú àti ìrọ̀fẹ́ àti ìjẹ májẹ̀mú rẹ̀, àìnú ẹ̀jẹ̀ jẹ́ nípa ẹ̀jẹ̀ Jésù Kristi ṣe Olúwa tuntun ni fún ìràpadà àti ìdáríjì ẹ̀ṣẹ̀ gbogbo ni. Bàbá, dáríjì mi, sọ mi di mímọ́. Olúwa, dáríjì mi, sọ mi di mímọ́. Fún ògùn àti Olúwa, dáríjì mi, sọ mi di mímọ́ nínú ògo nítorí ògo àti nínú ògo. Bàbá, dáríjì mi, sọ mi di mímọ́ tí wọ́n bá tó fi ń jọ́ lọ́run ni. A gba àdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta.
Ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ohun tí mò ń béèrè fún ni ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun lóòrèdóòrè Ọlọ́run nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, èyí tí ń ṣe ẹ̀jẹ̀ májẹ̀mú ni, ìtọ́ba gbogbo májẹ̀mú ìgbàanì jẹ́ ni, tí kò sí májẹ̀mú mọ́ lẹ́yìn rẹ̀, èyí tí ń ṣe ẹ̀jẹ̀ èyí tí kì í díbàjẹ́ bí wúrà àti fàdákà ni, èyí tí ń ṣe ẹ̀jẹ̀ tí kò lábàwọ́n tí kò lábùlà ni, ìtọ́ jẹ́ ìrúbọ àti ètùtù ìjẹ́ pé lẹ́yìn rẹ̀ kò tún sí ìrúbọ àti ètùtù mìíràn kankan mìíràn mọ́ tó tún wúlò mọ́ lẹ́yìn rẹ̀. Ọlọ́run, ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun lóòrèdóòrè ni mò ń béèrè fún ní ẹ̀jẹ̀ yìí. Ó yá máa ṣe fún mi nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, ní gbogbo wákàtí, ní gbogbo ọjọ́, láì sinmi àti láṣàárẹ̀. Ayé mi nínú rẹ̀ ní gbogbo ìgbà, nítorí pé mo gbọ́dọ̀ máa jẹ́ mímọ́ ní gbogbo ọjọ́ ayé mi níwájú rẹ̀. Olúwa, wá máa ṣe ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun fún mi lóòrèdóòrè nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Kí ni gbogbo tó lè mọ já àwọn àkọsílẹ̀ bí tá a kọ nípa tèmi ya kọ́ mọ́ di píparẹ́, èyí tá a ti kọ àbí tá a kọ àbí tá a tún lè mọ kọ́kọ́ di píparẹ́. Gbogbo tí ṣe Sátánì àtẹ̀rẹ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ àti ṣẹ́bi àti ìwà búburú wọn ká gbogbo èyí ò kò jẹ́ tègún tèpè gbogbo wọn kọ́ta àìkú mo di alágbára pátápátá yányán láì àti lára lórí ayé mi àti lórí kó ń ṣe tèmi. Jútà àti ẹ̀wọ̀n lọ kí wọ́n tó há ju wọ́n ṣàánú ẹ̀wọ̀n, ẹ̀wọ̀n kó tó wá fún wọn ju bó ṣe fún wọn lọ, kí wọ́n jọ ohun tí ó lágbára pàápàá débi pé kí ni àǹfààní àti lèmi kò ní ṣe fún ọ débi wọ́n sọ pé àwọn lè gbé ìgbésẹ̀ kankan mọ́ níbi nínú orí títì mi. Ìyẹn nìkan kọ́. Nípa ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ẹ̀jẹ̀ Jésù Kristi ni lórí lórí bàbá, mo wádìí ayé mi kò sì mọ rírì ayé mi láàárọ̀, lọ́sàn-án, láti mi àti láṣàárẹ̀. Gbogbo ohun tó bá ti rí ayé mi tí èé ṣe ìfẹ́ rẹ̀, tí ò fògo fún ọ, tí wọ́n náà tí wọ́n lọ́wọ́ nífẹ̀ẹ́ sí ni, ọ̀rọ̀ tí bá ti kúkú ni kì í sọ̀rọ̀ nàmbà fẹ́. Mo wú wọn kúrò ní ayé mi, mo fò dànù kúrò ní ayé mi, ẹ̀yà kò sì mọ́jọ́ wọn tó tó ayé mi kọ́ mọ jẹ́ mímọ́ fún ògo àti ìlógo rẹ̀ ní gbogbo ọjọ́ ayé mi. Kì í ṣe pé kọ́ mọ jẹ́ mímọ́ nìkan, kí tó wá mọ jẹ́ ìmọ́lẹ̀ iyọ̀ rere fún ògo àti ìlógo rẹ̀ nígbà gbogbo ọjọ́ gbogbo ní gbogbo ọjọ́ ayé mi, èyí tó lágbára tó dára tó tóbi jù tí kò lè gbẹ tí kò ní òdiwọ̀n ní rere fún ènìyàn gbogbo, àwùjọ gbogbo, agbègbè gbogbo, orílẹ̀-èdè gbogbo, ibikíbi gbogbo, ibi orílẹ̀-èdè tí mo lè dé àti ibi tí ì lè dé, tí gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run rẹ̀, ìjọba ọ̀run kó má ṣe bọ́ sọ̀rọ̀ mọ́ mi lọ́wọ́. Nípa ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun òrèdóòrè inú ẹ̀jẹ̀ Jésù Kristi ni Ọlọ́run, jútà tẹ̀ wá lọ, túbọ̀ mọ́ dá mi láre, kí n mọ ní ìdáláre gbà, kí sì mọ dẹni ìdáláre níwájú ẹnikẹ́ni yòówù kó wù kó jẹ́ nínú gbogbo yòówù kó wù tí wọ́n máa ṣe. Nípa ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun òrèdóòrè inú ẹ̀jẹ̀ Jésù Kristi ni, àánú, oore ọ̀fẹ́, ojú rere, ìrànlọ́wọ́ àti ọ̀nà rere àti tènìyàn, jẹ́ kí túbọ̀ mọ rí wọn gbà ju bó ṣe rí gbà lọ. Nínú ògo tó ga kí túmọ̀ tayọ lójoojúmọ́, nínú ògo tó ga kí túmọ̀ fọ́ lójoojúmọ́, ní ojoojúmọ́ ní ọjọ́ yọ tuntun, òòrùn yọ tuntun, iṣẹ́ ọwọ́ rẹ̀ yọ tuntun, ayé mi àti iṣẹ́ mi àti bó ṣe ní kó mọ yọ tuntun pẹ̀lú ògo tuntun tó ga tó lẹ́gbẹ̀ẹ́ tó lójoojúmọ́. Ẹ̀rí ayé mi kó tó máa pọ̀ sí nínú ògo ju àtẹ̀yìnwá lọ, kí gbogbo ògo sì máa jẹ́ tirẹ̀. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, ẹ̀jẹ̀ Jésù Kristi ni mo béèrè fún, ẹ̀jẹ̀ Jésù Kristi ni mo béèrè fún, ẹ̀jẹ̀ Jésù Kristi ni mo pè ó. Ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tun lóòrè dóòrè ní ọ̀tun ni mo béèrè fún sẹ́. Ọ̀yá, wàá mọ̀ ṣe fún mi nígbà gbogbo lọ́jọ́ gbogbo láìsí mi àṣà rẹ̀. Ayérayé bàbá, àní nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni, láì síbi àti náṣà rẹ̀, ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun ni, ìtọ́ba gbogbo ti ṣe májẹ̀mú gbanisẹ́ ni, èyí tí kò tún sí májẹ̀mú kan tó tún lè borí ẹ̀mí. Àní ẹ̀jẹ̀ tí kò lábàwọ́n tí kò lábàá ni, ẹ̀jẹ̀ kí ti díbàjẹ́ tí kì í díbàjẹ́ búra ìfarakà ni, òun ni mò ń sọ nípa rẹ̀ ni. Ọlọ́run àti ẹ̀jẹ̀ Jésù Kristi ni, Olúwa, ìjẹ́ pé kò sí ọba tuntun mẹ́lẹ̀ rẹ̀ mẹ́rin. Ọ̀yá, ní òrè dóòrè àtúbọ̀ ṣe ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun fún rẹ̀, tí gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run ní tipá tí kúkọ rẹ̀, ọmọ ṣe ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun fún rẹ̀. Kì í ṣe fún mi òṣèlú fún ògo àti ìlógo rẹ̀, kì í ṣe fún mi òṣèlú fún ògo àti ìlógo rẹ̀. Àní gbogbo ẹ̀ kí n mọ jẹ́ mímọ́. Gbogbo tó lè mọ jẹ́ àwọn àkọsílẹ̀ búburú ẹ̀ yóò kó òwúta lè mọ ọkọ nípasẹ̀ bí táwọn àbí táwọn akọ ẹ̀kọ́ mọ̀ ti pé parẹ́ pátá ní orúkọ Jésù Kristi. Bẹ́ẹ̀ ni àní gbogbo tí ń ṣe
àní iṣẹ́ sátánì àjẹ́ kí ìjọba ọkọ̀ ìgò ìgbà tí bàjẹ́ mọ́ wa gbogbo pátá, èyí ó kó òwò kó jẹ, àní kí wọ́n tó wà á bó ṣe wá lọ, àní kí wọ́n tó wà sọ agbára bó ṣe agbára lọ, àní kí wọ́n tó wà tó tí kò ṣe bó ṣe tó tí kò ṣe lọ pátápátá lórí ọ̀rọ̀ ayé àti ogun ṣe pátá ní orúkọ Jésù láì àti láì kí wọ́n jó wọn àtẹ̀pá àti àtẹ̀gbẹ́ pátá, àní ẹ̀wọ̀n wọn kó tó wà fún wọn bó ṣe fún àǹfààní àti lè rúra kó mọ̀ sí ṣe kó láǹfààní àti lè rúra bí wọ́n sọ bá àwọn tó lè gbé ìgbésẹ̀ bí kankan mọ́ nípasẹ̀ mi sẹ́. Ọ àìpátá lórí ayé ìgbà tó ṣe kí wọ́n dé lágbára pátá yányán àti láyà àti lẹ́lẹ́. Òyà nípa ìrìbọmi wẹ̀ lọ́ọ̀tún bẹ́ẹ̀ nípa ìrìbọmi àti wẹ̀ lọ́ọ̀tún ẹ̀jẹ̀ Jésù yóò rè tó lórúkọ Jésù Kristi bàbá mi mọ́. Ní láìsí mẹ́sàn rẹ̀, ìyá pọ̀ wájà ayé mi tọ̀ sótò láìsí mẹ́sàn rẹ̀, ìyá kò sì mọ̀ rí dàí pátá ní tipa ti kúkú gbogbo tí ọba ti fògo fún ọ tí ì ṣe fún ọ lọ́dún ayé mi, ìyá pátá àìkọ́bọ̀ ti fa túbọ̀ ti gbogbo, àìkọ́bọ̀ ti fọ́ọ̀nà ti gbogbo ti gbogbo, àìkọ́bọ̀ ti fa túbọ̀ ti gbogbo, ọmọ ti fọ́ọ̀nà ti gbogbo, àkóso ti jó tẹ́rù tẹ́rù àkóso mi kankan pátápátá. Ayé mi kọ́ mọ̀ ti mọ́ pátá gbogbo ayé mi kọ́ mọ̀ ti mọ́ fún ògo àti lógo rẹ̀ sẹ́. Ìyẹn ní kọ́kọ́ ó rà ní gbogbo jẹ́ mi kí mo jẹ́ ìmọ́lẹ̀ àti iyọ̀ rere àní fún ògo àti lógo rẹ̀, ìmọ́lẹ̀ tó dára jùlọ, iyọ̀ tó dára jùlọ, tó sì lágbára, tó sì tóbi jùlọ, tó sì mọ́lẹ̀ jùlọ, tó sì ṣe rere jùlọ tó padà láti Mú kí ayọ̀ àti ìdòkò mọ kó ọ̀yẹ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn àní fún ògo àti ìlógo rẹ̀ ṣe ìjẹ́ pé orílẹ̀-èdè, àwùjọ, agbègbè, ènìyàn gbogbo àní àwọn olóyìnkú mẹ́rin gbogbo àgbáyé pátápátá àní ló pèsè kí ìmọ̀ jẹ́ àní ìmọ́lẹ̀ àti orí àtàwọn kò ṣeré fún wọn sẹ́ àní fún ògo àti ìlógo rẹ̀. Ǹjẹ́ pé nípasẹ̀ tèmi àmọ́yé gbà ní ọ̀pọ̀lọpọ̀ ènìyàn àní wọ́n mọ ní ìjẹ àti ọ̀pọ̀lọpọ̀ láti mọ gbórúkọ rẹ̀ ayé ọ̀pọ̀lọpọ̀ yóò sì mọ gba àyípadà, yóò sì mọ ní tẹ̀síwájú àti tẹ̀síwájú tó lógo jùlọ yóò orúkọ tí Jésù Kristi yẹn kọ́kọ́ ìjọba ọ̀run yà kọ́mọ́sí bọ́sọ̀ lọ́wọ́ sẹ́ àyíjọba kọ́mọ́sí bọ́sọ̀ lọ́wọ́ nípa ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tún ẹ̀jẹ̀ Jésù Kristi lóore jóore ni èyí ṣe ìrúbọ àti májẹ̀mú tí ò sí ìrúbọ àti májẹ̀mú kan náà tó tún lè gbó rẹ̀ ni bàbá àìní orúkọ Jésù Kristi júdà tí wọ́n á túbọ̀ dá mi láti bó dá mi láti àjẹ́ kí wọ́n dàgbò sí ìwà lọ kí tó bá tẹ̀ ìjà láti bó ìjà lọ ní wájú ìdè gbogbo ànígbà gbogbo lọ́jọ́ gbogbo níbi gbogbo gbogbo tí a bá sì ti gbogbo wa tó fi jọ lọ ètò pé kéde àlejò lẹ́nu kankan bí gẹ́gẹ́ bí olùgbèjà àti olùgbèjọ́ ìdájọ́ àbí kò ṣe ìwọ tí gbogbo tí mo gbẹ́kẹ̀lé sẹ́ bí mọ́mọ́jọ àní nípa ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tún ẹ̀jẹ̀ Jésù Kristi ni ní gbogbo gbà ní òròdó ní gbogbo ọjọ́ ní gbogbo àsìkò nígbà bọ́ mi mímọ́ àánú oore ọ̀fẹ́ ojú rere ìrànlọ́wọ́ àtọ̀nà rere àti tèmi ẹgbẹ́ oya kí túmọ̀ rí àbó ṣe rí gbà lọ àkí túmọ̀ rí àbó ṣe rí gbà lọ tí gbogbo agbá tó fi jọrọ nínú ògo oya àkí túmọ̀ fọ̀ lójú lójoojúmọ́ àní ọjọ́ ọjọ́ tuntun lójoojúmọ́, òru ọjọ́ tuntun lójoojúmọ́, òru rọ̀ tuntun lójoojúmọ́ àní gbogbo wọn fi tuntun àtàgbára kan ní ọ̀tún ọ̀tún ní ògo tuntun lójoojúmọ́ ọ̀yà ayé mi iṣẹ́ mi ilé mi gbogbo ṣe tẹ̀mọ́ bàtà àṣẹ àti gbogbo táyọ̀ táwọn ọmọ àyíkámọ́ ikọ̀ kámọ́ ọjọ́ tuntun lójoojúmọ́ àyíkọ́ ológo tuntun lójoojúmọ́ kámọ́ fọ̀ ní ògo tuntun lójoojúmọ́ ní òrè tó àyíkámọ́ pọ̀ sí ní ògo tuntun lójoojúmọ́ ẹ̀rí àyè tó lógo tó àkótó bọ̀ jẹ́ tèmi jẹ́ tèmi ọ̀tún lójoojúmọ́ ìyìn ògo kó sì mọ̀ jẹ́ tí wọn pátá ní gbogbo gbà ní orúkọ Jésù Kristi bàbá àyè orúkọ Jésù ní ìrìbọn àyẹ̀wò ẹ̀mọ́ ọ̀tún ní ọ̀jẹ̀ Jésù Kristi lóòrè tó yàtọ̀ bọ̀ súnmọ́ ẹsẹ̀ fún ọ àyẹ̀wò àwọn ọmọ ṣe ìrìbọn àti fún lóòrè tó dájú tó ẹ̀tún ayé kó tó mọ̀ jẹ́ fún àtúndògò rẹ gbogbo kó sì mọ̀ jẹ́ bó jẹ́ fẹ́rẹ́ mi ó ṣe máa tó pé ètè rí.
A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Gbọ́n tó lórí yẹn kọ. Agbára ẹ̀mí mímọ́ wọnú ayé mi kó wá ṣe yanu. Agbára ẹ̀mí mímọ́ wọnú ayé mi kó wá ṣe yanu. Ohun kan á wà tọlọ́run kò lè ṣe. Sóhun kan á wà tọlọ́run kò lè ṣe. Sóhun kan á wà tọlọ́run kò lè ṣe. Kò mọ̀ sí o, ohun gbogbo ní ṣíṣe f'Olúwa. Yẹ pé tóhun gbogbo bá jẹ́ ṣíṣe fún Ọlọ́run, tó bá ké pe Ọlọ́run láti rántí rẹ̀ sí rere, Hánà ké pe ọ̀rántí rẹ̀ sí rere, ó sì di ẹni tó lọ́mọ. Kì wá sópọ̀ ọmọ lásán, ọmọ ológo. Nóà ọ̀rántí rẹ̀ sí rere, ó mú kí òjò kó dá, kí ilẹ̀ ọkọ̀ gbẹ, kí Nóà sọ̀kalẹ̀ lórí ilẹ̀ alààyè. Òun àti ìdílé àti gbogbo tó wà nínú ọkọ̀, wọ́n sì bẹ̀rẹ̀ sí gbinlẹ̀. Ìjẹ́ pé ìtí ó fi kan èmi àti ẹ̀yin lóló lónìí. Abraham ńkọ́, ọ̀rántí rẹ̀ sí rere. Gbọ́, láìsí agbára Ọlọ́run nínú ayé ènìyàn, bó ti wù kọ́lọ̀ kọ́ rántí èèyàn sí rere, èèyàn lè rí ìyanu rẹ̀. Nítorí pé kí ni? Àwọn kan wà tí wọ́n máa ń lo agbára wọn, tí wọ́n ń lo agbára wọn, tí wọ́n sì tún máa ń lo agbára wọn láti máa fa àkókò èèyàn ṣòfò. Sọ́kọ́ bí lásán ni mo fi wà níbi tí mo wà tí n fi tí débi tó yẹ kí n dé ni. No, no, no. Àwọn kan ni wọ́n ń lo agbára wọn láti máa fi fa àkókò mi ṣòfò, láti máa fi dá mi dúró. Ara àwọn táwọn pè ní ṣùgbọ́n nìyẹn. Sọ̀rọ̀ tí ẹ bá ti bẹ́ẹ̀ ni, ó yẹ kí n ti kọjá ibi tí mo wà. Lóòótọ́ àti lódodo, mo ti débì kan, ṣùgbọ́n ibi tí mo dé kọ́ ló yẹ kí n wà, ó yẹ kí n ti kọjá ibi tí mo wà. Láti rí jẹ. Sọkọ bí àwọn tí wọ́n ò rí jẹ yẹn, àìmọ́ṣe wọn ni. Kì í ṣe àìmọ́ṣe wọn o. Pàápàá agbára kan ló sọ wọ́n di ẹni tí ò rí jẹ. Àwọn tí ò rí aṣọ, agbára kan ló sọ wọ́n di ẹni tí ò rí aṣọ wọ̀. Èmi ti lákọjá rí o. Ṣùgbọ́n agbára Ọlọ́run ló yí ìtàn mi padà. So agbára ló lè yí ìtàn àwọn yẹn padà. Agbára Ọlọ́run ló lè yí ìtàn sí náà padà. Tọ́lọ̀ bá rántí rẹ̀ ṣe rere, tó bá sí lẹ́mìí mímọ́ Ọlọ́run láyé rẹ̀ láti sọ ọ́ di alágbára, wo bẹ́ẹ̀ gbọ́ kan fà àkókò rẹ̀ ṣòfò ni ní láti máa ké pe Ọlọ́run. Nítorí pé àwọn yẹn wọ́n máa ń sọ aláìdúrà ènìyàn di aláìmọ̀àdúrà gbà. So nípa agbára Ọlọ́run nínú ayé ènìyàn ni Ọlọ́run ti rántí yẹn sí rere, tí yẹn sì ń gba ire yẹn, tí yẹn sì ire lò, tí yẹn sì ń fọ̀ nínú ògo, tẹ́nikẹ́ni ò sì lè dáyàn dúró. So tó bá yọ, ọpẹ́ ní fọlọ́. Tí ó bá sá ti yọ, kò sá ti mọ̀ gbà fèmí. Káwọ́ méjèèjì sókè. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè, ìwọ dà? O ò tí kùnú mi tó. O ò tí mọ jòtó ní ayé mi. Wàá túbọ̀ kọ́ náà mi sí. Wàá túbọ̀ jù ní ayé mi nínú Ọlọ́run kí tó wá pọ̀ sí ní agbára. Nínú Ọlọ́run kí tó wá jára gbàjọ àti wá lọ ní gbogbo ọ̀nà. Ọ̀yá, bí Ọlọ́run ṣe rántí mi sí rere, gbogbo ṣùgbọ́n ayé mi yá kó bọ̀
Kọ́mọ bá níjà kó sì mọ gbé dànù. Ìrí ayọ̀ gbé wá kọ́ bẹ̀ sí tẹ̀mí lọ́wọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè ìwọ́dà ọ̀yà pọ̀ pàṣẹ mi dábàá ya kóró mi lójijì, ọ̀yà pọ̀ òjò láyé mi pẹ̀lú agbára àti òkè àti sẹ́yìn àti àtòrí tẹ̀mí mọ́ wà ní ìjọba òtí kọ́rọ́ mi tó òtí mọ̀ jòjò láyé mi. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run àní mo pàṣẹ mi dábàá ya kóró mi lójijì, ọ̀yà pọ̀ òjò láyé mi ní orúkọ Jésù Kristi. Àní ní ọ̀tún yà kí tó jára gbá náà bó ṣe jára gbára lọ, àní ní ọ̀tún kí tó wà mọ̀ pọ̀ sí dágbára bó ṣe pọ̀ dágbára lọ, ní ọ̀tún kí tó wà mọ̀ jára gbá náà bó ṣe jára gbára lọ, àní ọ̀tún kí tó wà mọ̀ pọ̀ sí dágbára bó ṣe pọ̀ dágbára ní orúkọ Jésù Kristi. Ọ̀yà àní bí Ọlọ́run ṣe rántí mi ṣe rere rẹ̀, àní gbogbo ọjọ́ rẹ̀, àní láti mọ gbé rẹ̀ lébi láti mọ gbé ẹ ìrẹ́ mi kọ́ mọ̀ tí gbà fún mi pàtàṣẹ, àní ògùn kọ́ mọ̀ tí gbà fún mi pàtàṣẹ lọ́wọ́ rẹ̀, àní kìsì mọ́ oníwọ̀n pẹ̀lú apàtàṣẹ lọ́wọ́ rẹ̀, àní gbogbo tó ń ṣe ṣùgbọ́n ayé rẹ̀ kọ́ mọ̀ báyìí rẹ̀ yà kó sì mọ̀ gbé dànù, àní gbogbo tó bẹ́ẹ̀ kọ́ mọ̀ báyìí rẹ̀ yà kó sì mọ̀ gbé dànù. Ya ìyí náà mọ̀ yà kọ́ lórí rẹ̀, yà mo jù pẹ̀lú agbára tí kò lẹ́gbẹ́, yà kó lórí rẹ̀, yà mo jù pẹ̀lú agbára tí kò lẹ́gbẹ́, àní kó lórí mo jù pẹ̀lú agbára tí kò lẹ́gbẹ́, àní ní ọ̀tún yà kí tó mọ̀ jágbá ní mo ṣe agbára ní ọ̀tún kí tó mọ̀ pọ̀ sí agbára mo ṣe pẹ̀lú agbára, àní bí Ọlọ́run tí wọ́n ti ṣe yà kí mo gbà mo ti ṣe àyè mọ́ pátá pátá, àní kí mo wá sógo pátá, àní kí mo lórí pátá ṣe lọ́ẹ̀ gbogbo tí ṣoṣù bẹ́ẹ̀ yà kọ́ mọ̀ báyìí náà jáde, àní kó sì mọ̀ gbé náà kó sì mọ̀ kọ́ mọ̀ báyìí náà jáde, àní kó sì mọ̀ gbé náà pátá ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Wọ́n fi ìtara gbàdúrà yìí. Agbára Ọlọ́run alààyè nínú ayé ènìyàn nípasẹ̀ Ẹ̀mí Mímọ́ rẹ̀, òun ní mú kí ṣùgbọ́n ayé ènìyàn kó bá kó eré àsásọ apá àti ẹsẹ̀ kó bá jáde nínú ayé ènìyàn. Wo máa kíyèsí àwọn ìṣọ́ tó mọ̀ wá kó mọ̀ gbàdúrà fún ènìyàn pé wọ́n fẹ́ ṣètùsílẹ̀. Wọ́n kọ́kọ́ gbàdúrà, wọ́n dúpẹ́ lọ, wọ́n béèrè fún ìdáríjì, wọ́n béèrè fún Ẹ̀mí Mímọ́. Nígbà tí wọ́n béèrè fún, wọ́n béèrè fún agbára. Ó láì sí agbára kò lè ṣeé ṣe. Ẹ̀yin tí wọ́n fẹ́ túnṣe lọ, agbára Ọlọ́run ni wọ́n mọ̀ béèrè nínú ayé rẹ̀ láti tú sílẹ̀. Iná Ẹ̀mí Mímọ́ ọ̀yá tú sílẹ̀. Ọ̀ lè rí kí wọ́n sọ pé kí ni ọ̀yá eégún òtòlò, eégún adìẹ, eégún gbàkan kó sọ no no no. Iná ìmọ̀ ọ̀yá tú sílẹ̀, agbára Ọlọ́run tú sílẹ̀. Nítorí kí ni agbára Ọlọ́run ló lè wọnú ayé rẹ̀ tí ó tú ènìyàn sílẹ̀. So mọ̀ sórí ìfọ́ kó lè bá yọ wípé kí ni bó ti wù kọ́lọ̀ nǹkan rántí rẹ̀ ṣe rere tó, láì sí agbára Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè kò lè gba rere o. Ó rí Dáfídì tó ti gbàgbé Dáfídì ni wọ́n kó lẹ́rú, ọwọ́ kò sí ìdílé fèrè kọ́tọ́ pé òun lọ lé àwọn ènìyàn pé òun jagunjagun lòun àti bí gbogbo wọn ló ti kú ò tẹ́bí àwọn orílẹ̀-èdè kan lọ́nà gbà yẹn, kì í ṣe pé orílẹ̀-èdè kan, àwọn orílẹ̀-èdè gbọ́ mi, àwọn orílẹ̀-èdè lọ́nà gbalẹ̀ nígbà tí ó lè wọ́n ti kó òun lẹ́rú. Mẹ̀kí ló tó fi gbé akoto lọ bá àwọn èèyàn padà tó fi sọ fọlọ́n pé Olúwa, ṣé kí n lé wọn? Ọlọ́ni lé wọn. Ó tún bẹ́ẹ̀ pé ṣé kí n bá wọn, ṣé ń bá wọn? Ọlọ́ni bá wọn. Ìjọba tó bẹ́ẹ̀ pé ṣé wọn ó rí gbà gbogbo tí wọ́n kó? Ọlọ́run tó pé yóò rí gbà. Ìgbà ìdábì tó bọ́ sọ́jọ́ náà nítorí pé kí ni bó ṣe béèrè gbogbo yẹn nítorí sọ pé Olúwa kọ́ mi fagbára kí ni borí. Dáfídì mọ̀ lé wọn bá wọn borí nítorí pé Ọlọ́run rántí rẹ̀ sí rere, ó lé wọn, ó bá wọn, ó sì gbà padà, ó tún kó gbogbo tí àwọn yẹn gangan lẹ́rú. Tó bá yọ ọ̀pọ̀ ìbọn tó bá sá ti yọ sá ti mọ̀ gbà fẹ́mi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Èyí lẹ́mìí Mímọ́ Ọlọ́run alààyè ó, èmi ò dá pàṣẹ àní òjì kùnú ayé mi tó mò ń pàṣẹ yà kúrò mi lódìdí tí gbogbo agbára àtòkè wá, yà pọ̀ jòló ayé mi lódìdí tí gbogbo agbára àtòrí tẹ̀mí mọ́ wá àti agbára ayé àtòrí tẹ̀mí ká wọ Jésù Kristi nínú ọ̀rọ̀ kí tó wá jára bó ti dágbára lọ, nínú ọ̀rọ̀ kí tó wá pọ̀ dágbára bó ti pọ̀ dágbára lọ, yà ní gbogbo ọ̀nà àní bọ́lọ̀ ṣe rántí mi ṣe rere, àní ní ọ̀tún ọ̀tún lọ, àní kí ìrántí sí rere lọ látọ̀dọ̀ àkótúbọ̀ kí ọlọ́kọ́ kọ́ tó rántí mi ṣe bó ṣe rántí mi lọ, kí gbogbo tí ṣe ayé mi àkótúbọ̀ tẹ̀lé lọ́wọ́ tẹ̀lé lọ́wọ́, àní gbogbo tí ṣe ayé mi kótó àmọ́ ti gbà fún wa gbójú àfẹ́ kí gbogbo tí ṣe ṣùgbọ́n ayé mi àkótúbọ̀ gbiná dànù àkóbọ̀ jẹ́ wa àtẹ̀pápátá. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Èyí náà mímọ́ Ọlọ́run alààyè yà kọ́lù mi lójijì pátápátá, àyèmọ́ ìjọba ayé mi ti gbogbo agbára àti àti tẹ̀gbà tí kò lè gbé, tí kò lè wẹ̀, tí kò láfi, tí kò láfi jọ, tí kò sí owó tán ni àti kò sí owó tán ni ní orúkọ Jésù Kristi. Nínú Ọlọ́run yà kí tó wá jára bó ti agbára lọ, àyè náà kí tó wá pè ní agbára bó ti pè ní agbára lọ, àyè náà kí tó wá jára bó ti agbára, àyè náà kí tó wá pè ní agbára bó ti pè ní orúkọ Jésù Kristi. Àyè bí Ọlọ́run ṣe rántí mi sí rere rẹ̀ ìjẹ́ pé nígbà wo yóò tó rántí mi sí rere, àyè gbogbo tí ṣe rẹ̀ tó bí akọ́bẹ̀ tí gbà pátá, àyè gbogbo tí ṣe kó lọ bí akọ́bẹ̀ tí gbà pátá, àyè gbogbo tí ṣe pé bí akọ́bẹ̀ tí gbà pátá ní orúkọ Jésù Kristi. Ẹ̀yà gbogbo tí oṣù báyìí bí akọ́bọ̀ báyìí kó sì mọ̀ gbé náà, àyè gbogbo tí oṣù báyìí Kó mọ báyìí kó mọ ìbílẹ̀ náà àgbẹ̀ tí kó mọ báyìí kó mọ ìbílẹ̀ ní orúkọ tí Jésù Kristi. Iná ẹ̀mí ọ̀yà kó lómi dídì yà mọ̀ jùlọ ẹ̀mí tí gbogbo agbára tí kò lè gbé tí kò lè láti tẹ̀mí wá àìní ọ̀tún ní ọ̀tún ní orúkọ Jésù ẹ̀kẹ́ tó ọmọ jálágbá ní òbí jálágbá lọ kí tó ọ̀pọ̀ dágbà bó ti pọ̀ dágbára lọ àìní rẹ̀ àkóyọ̀ kó tó ọmọ rántí bó ṣe rántí mi sí rẹ lọ àní Ọlọ́run ẹlẹ́dàá kó tó ọmọ rántí mi ní bó ṣe rántí mi lọ àìní gbogbo ọ̀nà ọ̀yà àìkí tó bọ̀ gbadé àìgbó ṣe lọ àìgbó tó ṣùgbọ́n náà ní akótó mọ gbiná náà kú náà yìí kó tó ọmọ bá jẹ́ ìkórè bó ṣe lọ àìgbó tí ṣe ṣùgbọ́n àìkó tó mọ fẹ́ ìṣe bó ṣe lọ bó ṣe kó tó kó lọ gbàgbọ́ tó àìgbó tó bó ṣe bó ṣe bó ṣe ní orúkọ Jésù Kristi. Ìdí ẹ̀mọ̀ yakúlù mi ní amọ̀sọ́bí àgbà bójú lẹ́yìn agbára tó ga jùlọ.
A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ó ní wọ́n yọ sọ lọ́nà kan, wọ́n sá lọ́nà méje. Tí ó bá sí pé iná ìmọ̀ kún ayé rẹ̀, tí ó bá sí pé iná ìmọ̀ ń tún ayé rẹ̀, tí ó bá sí pé ọba jálágbára ní Ọlọ́run alààyè, tí ó bá sí pé òun pọ̀ sínú agbára Ọlọ́run alààyè, gbọ́, ọ̀nà kọ́kọ́ ni wọ́n yọ sí ọ. Láàmọye gba ọ̀nà ni wọ́n yọ sí ọ. Láàmọye kí ni ìgbà ni wọ́n yọ sí ọ. Wọ́n sì kọ́ lẹ́rú, wọ́n kọ́ lẹ́rú, wọ́n tún kó wọ́n gangan lẹ́rú gan pàápàá. Tó bá yọ, ọpẹ́ ní fọlọ́. Tó bá sá ti yọ, wọ́n sá ti mọ̀ gbà fún mi. Tó bá jẹ́ yìí sí lẹ́yìn lẹ́gbẹ̀ẹ́, màá sálẹ̀ fún dáadáa. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè, ó tí kọ́nù mi tó yà túbọ̀ kọ́nù mi bó ṣe kọ́nù mi lọ. Wàá túbọ̀ bọ̀ jọ̀dọ̀ ayé bó ṣe jùlọ ayé rẹ pẹ̀lú gbogbo agbára àti Ọlọ́run àti kò lẹ́gbẹ́ tí kò lójú rẹ̀. Nínú Ọlọ́run yà tó wá jára bó ṣe já agbára lọ. Nínú Ọlọ́run kí tó wá pọ̀ ní agbára bó ṣe pọ̀ ní agbára lọ. Àní gbogbo tí ṣe ṣùgbọ́n nínú ayé mi, ó yá kó bá ẹni jáde kó gbiná dànù. Gbogbo tí ṣe ṣùgbọ́n àní tó dá èmi lójú kan ẹ̀yà kó di wíwó kó di pẹ̀tẹ́lẹ̀ pàpàtà. Gbogbo tí ṣe ṣùgbọ́n àní tó há mi káka àní lórúkọ Jésù ẹ̀yà kó fọ́ tútú kó já wẹ́wẹ́ àní kó di gbogbo kó di owó àtẹ̀pá. Ya gbogbo tí ṣe rí ayọ̀ mi ya kó bẹ̀rẹ̀ sí tẹ̀mí lọ pátá. Gbogbo tí ń ṣe àwọn kọ́ lọ ya kó bẹ̀rẹ̀ sí tẹ̀mí lọ pátá. Àní gbogbo tí orí kó bẹ̀rẹ̀ sí jọ̀rọ̀ láti mọ̀ ṣe báyìí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè ya kọ́ọ̀lù mi lóde ti gbogbo agbára àṣìkà tó tẹ̀mí wá. Iná ẹ̀mí wà nínú ara rẹ̀ àti pọ̀ jùlọ ayé mi ti gbogbo àkùtà tó tẹ̀mí wá. Àní mo tẹnu mọ́ mo kẹ́ ní orúkọ Jésù. Iná ẹ̀mí yà pọ̀ kọ́ọ̀lù mi pátá ti gbogbo agbára Ọlọ́run àti àtòkè tẹ̀mí wá. Àyè ẹ̀mí àtúmọ̀ jùlọ ayé ti gbogbo agbára tó lè tí kò lè dá látòrí tẹ̀mí wá. Àyè ayé ti gbogbo agbára tí kò lè gbé tí kò lè ní orúkọ Jésù Kristi. Ya ní gbogbo ọ̀nà ní orúkọ Jésù ya kí tó pẹ̀ tí alágbára bó ṣe lágbára lọ. Ní gbogbo kí tó àmọ̀ pọ̀ sí agbára bó ṣe pọ̀ lágbára. Ní gbogbo kí tó jẹ́ agbára bó ṣe lágbára. Ní gbogbo kí tó àmọ̀ pọ̀ sí agbára bó ṣe pọ̀ lágbára lọ. Ní orúkọ Jésù Kristi. Ya gbogbo tí ṣe ṣùgbọ́n ayé mi pátápátá àìlákòóso mi àyà kò ju wíwọ́ pátá ní àkóso mi kankan sẹ́. Àìgbó tí ṣùgbọ́n ayé mi ya iná tó yẹ kó mọ bàjá nínú ayé mi kó sì mọ ìbílẹ̀ pátá ní orúkọ Jésù. Àìgbó tí ṣùgbọ́n ayé mi pátá àyè tó jẹ́ bí ó kà bí ìjìgbá bí àkọ́mọ gbogbo rẹ̀ àìkọ́ mọ fọ́ tútù àìkọ́ mọ jìnnà lúlú àìkọ́ mọ lọ lúlú pátá yóò kọ́ mọ wó lọ bẹ̀rẹ̀ ní orúkọ Jésù. Àìgbó tó ṣe ṣùgbọ́n ayé mi tó dá mi sójú kan lẹ́yìn àìkó jẹ́ ohun àtẹ́pàtẹ́gbẹ́ àti lọ lúlú tí wò ṣe mọ́. Àìgbó ṣe bẹ́ẹ̀ mi tó jẹ́ bí ìdẹ́ àbí ọ̀hà mọ́ àìgbó ya kó jáde àdúgbò fọ́ ní orúkọ Jésù. Ayé mi kò gbàgbé pátá bó ti gbàgbé lọ. Àyíṣẹ́ mi kò gbàgbé pátá bó ti gbàgbé lọ. Iṣẹ́ mi kò gbàgbé pátá bó ti gbàgbé lọ. Ìjẹ́ mi kò gbàgbé pátá bó ti gbàgbé lọ. Orí gbogbo ya kó bẹ̀ sí jásùn láti mọ̀ ṣe. Ìwé àgbo kó bẹ̀ sí jásùn láti mọ̀ ṣe. Mo kó bẹ̀ sí jásùn láti mọ̀ ṣe. Òṣìṣẹ́ ìròyìn kó bẹ̀ sí jásùn láti àṣẹ kó bẹ̀ sí jásùn gbogbo ọ̀nà ní orúkọ Jésù. Èyí náà mo ya kọ́nu mi ya mọ̀ jùlọ ayé mi ya kúnnú mi ya mọ̀ jùlọ mi ní ọlọ́ọ̀kì tó bá jẹ́ àwọn bójú ní ọlọ́ọ̀kì tó àwọn kọ̀ọ̀dà bójú gbọ́dọ̀ ní orúkọ Jésù. Ìdẹ́ mi ya kún náà mi kó sì mọ̀ jùlọ ìpadà bá àti wa. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Èyí náà mi mímọ́ Ọlọ́run alààyè, mo nílò rẹ nínú ayé mi ní gbogbo ọ̀nà. O ò tí kùnú ayé mi tó, o ò tí mọ jùnú ayé mi tó, o ò tí sọ mi dálágbára tó, èyí tí pọ̀ ní agbára Ọlọ́run tó. Ó yá, ìdẹ́ mi wá túbọ̀ kúnnú bó ṣe kúnnú mi, wá túbọ̀ mọ jùnú ayé bó ṣe jùnú ayé mi. Nínú ọ̀rọ̀ kí tó wá jára bó ṣe agbára, kí tó wá mọ̀ pọ̀ ní agbára bó ṣe pọ̀ ní agbára lọ. Yá, ní gbogbo ojú ayé mi, ní gbogbo ọ̀nà, àní ní rere kọ́ ló tó wá mọ rántí mi bó ṣe rántí mi lọ. Kí mo pọ̀ sí ní ògo bó ṣe pọ̀ ní ògo lọ, kí mo pọ̀, kí mo ta inú ògo bó ṣe ta inú ògo lọ, kí mo gbilẹ̀ ní ògo bó ṣe gbilẹ̀. Àní gbogbo tí ń jẹ́ ògo kó tó wá mọ jẹ́ tèmi bó jẹ́ tèmi lọ. Pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Èyí dẹ̀bi mímọ́ Ọlọ́run alààyè, àyíkọ́lù mi lójijì tí gbogbo agbára àtúkà tó tẹ̀mí àyà mọ̀ òjò ayé mi lójijì ní gbogbo agbára torí tẹ̀mí wà ní láti òkè láti tẹ̀mí wà ní láti gbogbo agbára yàtọ̀ tó mẹ́ríkà wọ́n Jésù Kristi. Ọ̀yà kọ́lù mi lójijì, àmọ̀ òjò ayé mi lójijì pátápátá àti tẹ̀mí akitó ajára gbádùn bó ṣe agbára lọ, àìkító pọ̀ sí agbára bó ṣe pọ̀ lágbára, kító ajára gbádùn bó ṣe agbára, àìkító àmọ̀ pọ̀ sí agbára bó ṣe pọ̀ lágbára ní orúkọ Jésù Kristi. Àìní rere àìkọ́lù tó àmọ̀ rántí mi ṣe nínú ọ̀pọ̀lọpọ̀ àlọ́ bó ṣe rántí mi ṣe lọ, àìní gbàgbọ́ nínú àìní tí ó ní rere àìkọ́lù.
Kó tó àmọ́ rántí mi ṣe rere àìní òpó pàdé ọgbọ́n rántí mi ṣe rere lọ ní gbogbo ọ̀nà ní orúkọ Jésù ṣe akéwì àmọ́ pọ̀ sínú ògo bó ṣe pọ̀ ní ògo lọ, ní gbogbo kí tó àmọ́ gbilẹ̀ sínú ògo ní ògo ikú tó gbilẹ̀ sínú bó ṣe gbilẹ̀ lọ, ní gbogbo kí tó àmọ́ ta ní ògo bó ṣe ní ògo lọ, àní gbogbo kí tó àmọ́ gba ògo tó bó ṣe gba ní ògo tó lọ, ní gbogbo àní kí tó mọ jọ́lọ́ ògo ńlá tó ga tuntun tí ó lẹ́gbẹ́ tó lè tí kò sí gbégbá tó sì dábò bó ṣe yẹ lọ ní orúkọ tí Jésù Kristi. Èyí náà mímí mọ́ ọlọ́ ẹ̀yà kọ́ọ̀lù mi lójijì, ẹ̀yà mọ̀ jù láyé mi lójijì, ẹ̀yà kọ́ọ̀lù mi lójijì, ẹ̀yà mọ̀ jù láyé mi lójijì, ẹ̀yà kọ́ọ̀lù mi lójijì, ẹ̀yà mọ̀ jù láyé mi ní orúkọ tí Jésù Kristi. Àyè nígbà gbogbo lórí èkì tó àmọ̀ agbára náà bó ṣe agbára lọ, àyè tó mọ̀ pọ̀ ní agbára bó ṣe pọ̀ ní agbára, kí wọ́n jẹ́ agbára bó ṣe kí tó pọ̀ ní agbára bó ṣe pọ̀ ní orúkọ ẹ̀yẹ́ mọ̀ kúnnù mi, ẹ̀yà mọ̀ jù láyé mi lójijì ní orúkọ Jésù Kristi.
A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Èyí dẹ́mi mímọ́ Ọlọ́run ìwọ́dà. Ò tí kùnú mi tó, ò tí mọ jù ní ayé mi tó. Ìbá ṣe pé wọ́n ti kúnú ayé mi tó jù ní ayé mi tó ni, ó yẹ kí n ti kọjá ìpele tí mo wà yìí, ó yẹ kí n ti kúrò nínú mánéjì tí mo wà yìí. Èyí náà mo ya kọ́nù mi pátápátá yìí, bọ̀bọ̀ jù ní ayé pátápátá ti gbogbo agbára òkè àtòrí tèmi wá yá kí tó àtúbọ̀ sọ mi dára agbára sí i nínú Ọlọ́run ju tó mo ṣe lọ, wàá tó mú mi pọ̀ sí ní agbára Ọlọ́run bó ṣe pọ̀ lọ ní orúkọ ti Jésù Kristi pátápátá, kí tó wá jẹ́ àpáta jìwòlò èyí dàtà jòrò láti mọ kọlù, láti mọ lọ́lọ́lọ́, láti mọ jóru tẹ́rù tẹ́rù. Àyíjẹ́ pé èké tó bá kọlù mi àbí tó bá kọlù ogún nǹkan sí mi àdìkọ́ mọ fọ́ tuntun láì dá àtúnṣe kankan. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ rà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè, iná ẹ̀mí mímọ́ Ọlọ́run ọ̀gá ògo jùlọ, àìní nínú ayé mi ò tí kùn tó, àìnú ayé mi ò tí mọ̀ tó tó ni mo ṣe pé àtúwọ̀ kọ́ọ̀lù mi oṣù kọ́ọ̀lù mi lọ, àtúwọ̀ jùlọ ìkọlù jùlọ mi lọ tí gbogbo agbára àtùkà torí tẹ̀gbẹ́, àtúwọ̀ kọ́ọ̀lù bó ṣe kọ́ọ̀lù mi sẹ́, àtúwọ̀ jùlọ bó ṣe jùlọ iná ẹ̀mí Ọlọ́run àtúwọ̀ kọ́ọ̀lù bó ṣe kọ́ọ̀lù, àtúwọ̀ jùlọ bó ṣe jùlọ ní orúkọ Jésù Kristi pátápátá. Ní ọ̀tọ̀ ya kìtù ajára bó ṣe agbára náà lọ́nà àyípátá kìtù ajára ní ojú agbára àyípátá kìtù ọmọ pọ̀ sí ní agbára bó ṣe pọ̀ ní agbára lọ ní gbogbo ọ̀nà àìní gbogbo ọjọ́ àbí ní ọ̀tún lọ́tún ẹ̀yà kìtù mọ̀ jẹ́ àpáta jìgbòrò èyí náà dájú lọ láti mọ kọlù, láti mọ lọ́lọ́lọ́, láti mọ jóru tẹ́rù tẹ́rù bó ṣe sẹ́tẹ̀ láì kékeré ìjẹ́ pé èké tó bá kọlù ẹ̀ tó bá kọlù owó sí lèmi sẹ́ àìkọ́ mọ fọ́ tuntun láì ní àtúnṣe kankan ní orúkọ Jésù Kristi. Èyí náà mímí mọ́ ẹ̀yà kọlù mi, ẹ̀yà mọ̀ jùlọ ayé mi tí gbogbo agbára tí kò lẹ́gbẹ́ tí kò lóore tí kò sí kúrò tẹ́lẹ̀ ètí ṣe agbára Ọlọ́run aláyé ni àdìpọ́lá èké tí wọ́n mọ járágbá ní omi járágbá lọ àti wọ́n mọ pọ̀ ní agbára bó ṣe pàrọ̀ ní ọ̀tún lójoojúmọ́ àní gbogbo ọ̀nà lábẹ́ àkóso bó ṣe láì sinmi ní gbogbo ọjọ́ ayé mi. Àìkí tó mọ̀ jẹ́ àpáta jìgbòrò ní Ọlọ́run bó ṣe àpáta jìgbòrò lọ, àìkí tó mọ̀ jẹ́ ìlú àtàjùlọ náà bó ṣe àpáta ìtòrí pé àìdó tí wọ́n ti fi rẹ̀ pé òun ni àpáta àyè kí tó bá kọlu afọ tútù ẹ̀ tó bá sì kọlu alólùlù, àyè tó bá kọlu afọ tó bá kọlu afọ tútù, tó bá kọlu alólùlù, òun ní àjọyọ̀ tí sọ́jà àwọn èèyàn fẹ́ lọ. Àyè láti mọ̀ lórúkọ tí wọ́n jẹ́ àpáta jìgbòrò ní Ọlọ́run yọ nígbà jẹ́ láti ojú jẹ́ Ọlọ́run àyè láti mọ kọlu, láti mọ lọ́lùlù, láti mọ jòrò tó tó ìjẹ́ pé èké tó bá kọlu àbí okó tó bá kọlu àbí ohun tí ṣe tèmi àyè kó mọ fọ́tò láyé aṣọ kankan ìdí ẹ̀mọ́ ya kọlu mi, ya mọ̀ jùlọ ẹ̀yẹ mi, ya kọlu mi, ya mọ̀ jùlọ pẹ̀lú agbára tí kò lè gbẹtọ̀ rẹ̀ ní ọ̀tún lọ́tún kí tó máa jẹ́ agbára bó ṣe agbára tó dá mọ̀ pọ̀ ní agbára bó ṣe padà ní orúkọ Jésù. Ìdí ẹ̀mọ́ kọlu mi ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ó lè mọ yìí ọ sọ ma pé ẹ̀mí mímọ́ agbára Ọlọ́run alààyè nínú ayé Daniel, Mesaki àti Abednego lọ́sọ̀ọ́ wọ́n jẹ́ pé sọ gbogbo àwọn tí wọ́n lọ jù wọ́n sínú owó kìnìún, tí wọ́n lọ jù Daniel sínú owó kìnìún, àwọn àti ilé wọn àti ayé àtàwọn ọmọ wọn ni wọ́n padà kún sínú owó kìnìún nígbà tí Daniel tí kan kò ṣiṣẹ́. Àwọn tí wọ́n lọ sọ Mesaki àti Abednego sínú náà, òru náà lójú wọn nígbà tí Daniel, Mesaki àti Abednego àwọn yẹn fọdà nínú náà, wọ́n tún jáde, kò sí nǹkan kan nínú ara wọn tí iná ràn. Agbára Ọlọ́run alààyè nínú ayé ènìyàn, iná mímọ́ Ọlọ́run nínú ṣe yẹn ìmọ̀ mú kí gbogbo àwọn tí wọ́n ń gbìgbé, tí wọ́n ń dìde ibi sí ènìyàn, kí wọ́n mọ parun nípa ìmọ̀ àti ètè ara wọn gangan. Ìmọ̀ mú kí èèyàn di àpáta jìgbò nínú àtàrí láti mọ ọkọ̀ jẹ́ pé ẹnikẹ́ni tó bá kọlù ọ báyìí, òun fúnra ẹ̀ òun náà kọlù ọ, òun náà ní ọmọ pariwo yé yé yé. Òun ìgbà tó bá ti kọlù báyìí, inú bòjì ni èsìn àpàdé lẹ́sẹ̀ Jésù Kristi lókùn tá ò sì fún èmi tó mìíràn bá kọlù báwo tẹ ní mọ̀ pé ọkọlù kan ọlọ́ lulu pátápátá, eruku rẹ̀ gan wò ní rí. Ṣùgbọ́n tí ó bá ságbára Ọlọ́run àdá inú ènìyàn kò lè gbogbo lè kò lè ṣe ṣe o. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Èyí lẹ́mìí mímọ́ Ọlọ́run alààyè, ó ò tí kùnú mi tó mọ̀ ń tẹnu mọ́, ó ò tí mọ jòtó ló ayé mo tẹnu mọ́, ó ò tí sọ mi dálágbára tó nínú Ọlọ́run mo tẹnu mọ́, ó ò tí mọ mú mi pọ̀ sí lágbára Ọlọ́run tó ní mo ń tẹnu mọ́. Ọ̀yà túbọ̀ kọ́nu bó ṣe kọ́nu lọ, wàá tó mọ̀ jù láì bó ṣe tó pẹ̀lú agbára torí tẹ̀mí máa ti ṣe agbára Ọlọ́run alẹ́ àti agbára ayàtọ̀ tí bẹ̀rẹ̀ káwọ́ Jésù Kristi. Wàá túbọ̀ sọ mi tẹ́lẹ̀ agbára ní ọ̀bọ̀ ṣe agbára, wàá túbọ̀ mú mi pọ̀ sí agbára bó ṣe pọ̀ lọ nígbà gbogbo jẹ́ mi yá nínú Ọlọ́run alẹ́ àti Jésù Kristi, kí túbọ̀ jẹ́ àní ẹ̀rù tó ń gbẹ̀rù gbogbo mi jìnnìjìnnì, tó ń gbé jìnnìjìnnì gbogbo mi ìjẹ́ pé kì yóò ṣe nìkan agbá àbíjọba àbí gbèmọ̀ àbí kó àjọpọ̀ tó tún lè mọ jẹ́ ìyọnu àbí ìnà fún mi àbí fún kó ṣe.
Èké tó bá dánwò báyìí, a mọ̀ ọ̀run dànù nípa ìmọ̀ àti ìtẹ́ ara rẹ̀, á sì mọ gbé dànù tí gbogbo tí gbogbo. Àdúrà rẹ̀ dà? Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè nínú ayé mi, ó yá túbọ̀ kọ́nú mi bó ṣe kó mi lọ, àti wá túbọ̀ ju ayé bó ṣe jù lọ, wá túbọ̀ kọ́nú bó ṣe kó mi lọ, wá túbọ̀ ju láyé bó ṣe lọ, pẹ̀lú gbogbo agbára Ọlọ́run alààyè tó ga tó tóbi jù lọ, àní pẹ̀lú gbogbo agbára yàtọ̀ tó mẹ́ríkà bó ṣe ṣe, yóò túbọ̀ kọ́nú, wá túbọ̀ ju láyé bó ṣe jù lọ, àní pátápátá, àní wá túbọ̀ sọ mi dágbára bó ṣe jù lọ lágbára lọ, àtúbọ̀ mi pọ̀ sí lágbára lọ ní ojoojúmọ́ ní òbó ṣe pọ̀ lágbára lọ, nígbà gbogbo ojoojúmọ́ kí àwọn jẹ́ ẹ̀rù àní jìnnìjìnnì ètò ń gbẹ̀rù àti jìnnìjìnnì nínú gẹ́gẹ́ bí ọlọ́run nínú nípa nínú Ọlọ́run alààyè, àìní pé agbára Ọlọ́run àìní Ọlọ́run àìkí tó wá jẹ́ ẹ̀rù rà àti jìnnì tó ń gbẹ̀rù àti jìnnìjìnnì gbogbo èyí jẹ́ pé kí ni àti ẹgbẹ́ àtòkò ń ṣe tèmi kankan, àyè kì yóò ṣe àgbà bíjọba gbígbé mọ̀ká àbí kó àjọpọ̀ kan, àyè tí ó lè mọ jẹ́ ìyọnu àbí ní afẹ́ni kankan wa ìjẹ́ pé èké tó bá dán wò àyè láti mọ yọnu àbí ohunkóhun kan ṣe tèmi lọ́dún rẹ̀, àmọ́ gbẹ̀dànù tí gbogbo tí gbogbo, àmọ́ rà nípa ìmọ̀ àti rẹ̀, àti mọ̀ ṣùgbọ́n nípa ìmọ̀ àti tẹ̀rẹ̀ rẹ̀ pátá gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ṣe fìdí rẹ̀ múlẹ̀, àyè àmọ́ gbẹ́ gbogbo tó bẹ́ àmọ́ ìtúlẹ̀ fúnra rẹ̀, àti mọ̀ mọ̀ ìjà àmọ́ yọ̀gbẹ́ tí wọ́n ti lórúkọ Jésù mọ́ pàṣẹ ilé mi akóló mi sẹ́ àmọ́ jùlọ ayé ti gbogbo agbára àti kàtó tẹ̀mí wá ní ọ̀yà ló pọ̀ sọ mi di àpáta àti agbára agbára lọ́nà bó ṣe agbára àpọ̀ sọ mi pọ̀ mú pọ̀ dágbára ọ̀fọ̀ àti wọ́n jẹ́ ẹ̀rù àti tó ń gbẹ̀rù gbogbo mi jìnnìjìnnì tó ń gbẹ̀ jìnnì gbogbo pátá ní orúkọ Jésù Kristi, àti gbogbo ọjọ́ ayé mi ní ọ̀tún lọ́tún àti wọ́n sọ mi di ẹ̀rù àti jìnnì tó ń gbẹ̀rù àti jìnnì mi pátá ní Ọlọ́run aláyé, àní ohunkóhun agbára àbíjọba ìgbèrò kọ́ bó ṣe ṣe láti mọ̀ jẹ́ ìyọnu àbí ní àfọ̀mí ká fún òkú ṣe ni èyí tó bá dọ̀ kọ́ mọ́tò nípa mi títí kọ́ bó ṣe nípa mi tẹ́lẹ̀ àyìn náà máa kúnnù mi lórí àmójú náà mi lórí aṣọ mi lágbàtà agbára ní Ọlọ́run.
A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Èyí dẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè, ò tí kọ́nà mi tó, ò tí gbọ́ tó ní ayé mi, bẹ́ẹ̀ ni ò tí sọ mi lágbára tó ní Ọlọ́run tí pọ̀ ní agbára tó. Ìbá ṣe pé èmi tó pọ̀ tó ní agbára ni, ó yẹ kí n ti mọ̀ fi bàálù ṣẹ̀ṣẹ̀ rí, ó yẹ kí n ti kúrò lẹ́yìn tó ṣe kíni tó tún mánéjì irinṣẹ́ èyí tí mo ṣe ń ké. Ìwọ mọ tí ọ, èmi sọ tí ọ, ìwọ tọ́ mọ, ó yẹ kó sọ pé táyé pé bá ti jò tó ayé mi, ó yẹ kí n tún kúrò lẹ́ni tí kò rọmọ bí. So kálukú lọ́mọ tiẹ̀, ìwọ tẹ́ pé iṣẹ́ ni ti tiẹ̀, ìwọ tẹ́ pé àṣeyọrí kan ní àbí àṣetì kan ló ṣe, wọ́n wí lánú rẹ kó wí tiẹ̀. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ilé mi mímọ́ Ọlọ́run alààyè, ó tí kọ́nù mi tó mo sì ń ké, ìyá túbọ̀ kọ́nù mi bó ṣe ju tó àjú àti wà lọ, wà túbọ̀ jù láyé mi àti wà lọ, tí gbogbo agbára àti kàtó tẹ̀mí wá, ìyá wà túbọ̀ sọ mi dágbà ló bá bàtà àti wà lọ, wà túbọ̀ mi pọ̀ sí lágbàdo àti wà lọ ní gbogbo ọ̀nà, gbogbo tí ṣe ògo mi, gbogbo tí ṣe ìtọ́ mi kó bẹ̀rẹ̀ sí dìgbà fún bàtà, àní gbogbo tẹ mọ́ ògùn àwọn ará ìgbani nínú ìrántí kúrò tó fi kú ní tí ogún mi yá kó bẹ̀rẹ̀ sí gbà fún bàtà, gbogbo kó lọ tó wà kó bẹ̀rẹ̀ sí tẹ̀mí lọ pátá tẹ̀lé tẹ̀lé nínú ayọ̀ àlàáfíà tèmi kó sì mọ̀ jílò fún mi láì mú ní àkàkàdá ní àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Gbọ́ iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè láti òwúrọ̀ tó bẹ̀rẹ̀ túbọ̀ kọ́ níbi pátá jọ àtiwá lọ, láti mọ̀ jùlọ ẹ̀ pátá jọ àtiwá lọ, láti mọ̀ kọ́ níbi pátá jọ àtiwá lọ, láti mọ̀ jùlọ ẹ̀ pátá jọ àtiwá lọ ní orúkọ Jésù Kristi. Nínú Ọlọ́run láti mọ̀ sọ mi dára pátá jọ àtiwá lọ, láti mọ̀ mímú pọ̀ sí agbára jọ àtiwá lọ ní orúkọ Jésù Kristi. Ní ọ̀tún ní ọ̀tún láti mọ̀ sọ mi dára jọ àtiwá lọ, àti láti mọ̀ mi pọ̀ sí agbára jọ àtiwá lọ ní orúkọ Jésù Kristi. Gbogbo tí ń ṣe ògo mi, àti gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, àti gbogbo tí ń ṣe pé mi, àyè tẹ́ máa àwọn òkú àwọn ará ìgbọ́tẹ́ kúrò tí wọ́n lónìí, àti gbogbo tí ń ṣe kọ́kọ́ lọ́jọ́ pátá kó bẹ̀rẹ̀ sí gbà pátá kó sì bẹ̀ tẹ̀mí lọ, kó bẹ̀rẹ̀ sí gbà pátá kó bẹ̀rẹ̀ tẹ̀mí lọ, kó bẹ̀rẹ̀ sí gbà kó bẹ̀rẹ̀ tẹ̀mí lọ nípa agbára àti àtúnkẹ́ àti tẹ̀mí wá ní orúkọ Jésù Kristi. Àyè nínú ayọ̀ àlàáfíà tèmi kó sì mọ̀ jílò fún láìmúna àkàndá ni, nínú ayọ̀ àlàáfíà tèmi kó sì mọ̀ jílò fún láìmúna àkàndá ni. Àyè ní orúkọ Jésù Kristi mo àṣẹ mi dábàá bàbá iná mi mi ọ̀yà kó mi lójú, ọ̀yà mọ̀ jùlọ mi lójú, iná mi akó mi lójú, àkóso àti gbogbo agbára àti ọ̀rẹ́ mi wá ní ọ̀tún yá kí tó ajá gba ní òbòjì agbára lọ, ní ọ̀tún kí tó àpò dágbára bó ti pò dágbára lọ. Àìní gbogbo bá ìrántí sí rere àìní orúkọ Jésù Kristi, àìní àtọ̀dọ̀ àkóso mọ̀ jẹ́ tèmi, àìkóso mọ̀ ti ṣe rere lógbó gbogbo tí ń ṣe òkú mi, gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, àìgbó tí ń ṣe pé mi, àìgbó tí ń ṣe kúrò pátá àkóbẹ̀ tí gbọ́ kó sì mọ̀ tèmi lọ pátá lórúkọ Jésù, àkóbẹ̀ tí gbọ́ pátá kó sì mọ̀ tèmi lórúkọ pátá, àìní gbogbo kọ́ ẹgbẹ́ àkójú pàpẹ tèlé tèlé lórúkọ Jésù tẹ mọ́ òkú àwọn ará àgbàdo kúrò tí wọ́n lò nínú àmì tó yẹ tí wọ́n kò ní, àìní tẹ máa ní gbogbo kó ẹjọ́ pé àti àwọn ọ̀rẹ́ tó yẹ kúrò tí wọ́n lò tí wọ́n kò ní gbogbo kó tí wà kó sì mọ̀ tí ó fi nípa gbàtẹ́ nínú ayọ̀ àlàáfíà mi gùn tó àtàgbára lọ́wọ́ ní orúkọ Jésù, àmúra kẹ̀dá ní orúkọ Jésù Kristi. Èyí náà mìíràn kúrò mi lójú ya mú mi pọ̀ sí lágbára ya mọ̀ jù lẹ́nu lójú àìkí tó wá jágbá lójú lágbára lọ àgbogbo kó tí gbà fọwọ́ kó sì mọ̀ jùlọ fún náà ìtọ́lọ́fà àgbogbo kó tí gbà fọwọ́ sì mọ̀ jùlọ fún pátá àìnígbàgbọ́ ìgbìlá tí ṣe rere láti ọ̀rọ̀ kó sì mọ̀ jẹ́ ìpinnu orúkọ Jésù Kristi. Ògo yóò sì mọ̀ jẹ́ tó lọ́pàá pátá ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Èyí náà ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè, ó tí kùnú mi tó, mo ń tẹnu mọ́, ẹ̀ á túbọ̀ kùnú mi sí, wàá túbọ̀ jùlọ ayé mi sí, tí gbogbo agbára tí kò lẹ́gbẹ́ tí kò lódiwọ̀n látọ̀dọ̀ Ọlọ́run alààyè wa àti látọ̀dọ̀ Jésù Kristi wa. Ah,
Ní ọ̀tún kí tún wá jálágbára ti bó jálágbára lọ, ní ọ̀tún kí tún wá pọ̀ sí ní agbára bó ṣe pọ̀ ní agbára lọ. Ó àní láti mọ kórè ayọ̀ tí kò lẹ́gbẹ́, tí kò lójú wọn, èyí tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ògo, ohun rere gbogbo, wúrà, fàdákà, ọrọ̀ àti ìbùkún Ọlọ́run ààyè, ìgbéga àìlẹ́gbẹ́, ìjẹ́ pé nígbà gbogbo ní ọjọ́ gbogbo, àní ìmọ̀ pọ̀ sí ni nínú ògo, ìjẹ́ pé àmọye gba àwọn ènìyàn lọ́nà àmọye gba àwọn ènìyàn ní igun mẹ́rin àgbáláyé, wọ́n mọ̀ jàǹfààní nínú rẹ̀, èyí tá yóò sì mọ̀ gbà pípadà rere, ògo yóò sì mọ̀ jẹ́ ti Ọlọ́run alààyè pátá. Àní àmọye gba àwọn ènìyàn lọ́nà gba àwọn ènìyàn, wọ́n mọ̀ ti pàṣẹ mi àní Ọlọ́run lógo, ìjẹ́ pé kíni nígbà gbogbo ní ọjọ́ gbogbo ní gbogbo ọjọ́ ayé mi sẹ́, àní ògo tẹ́nìkan ní òrùlé nínú mi ní gbogbo ọ̀nà ayé mọ̀ gbà mí láti mọ rírọ̀, òun tẹ́nìkan ní òṣèré mi ní gbogbo ọ̀nà ayé mọ̀ gbà mí láti mọ rí ṣe, ìsì mọ̀ tayọ nípa ògo, nípa rírọ̀ ògo nínú ọ̀rọ̀ mi, nípa ṣeré nínú ọ̀rọ̀ mi, ìjẹ́ pé nínú ayọ̀, àlàáfíà tẹ̀mí gígùn láì mú ní àkàkàn tẹ́nìkẹ́ni nínú iṣẹ́ láti yọ lẹ́nu náà, àní mi ó sì mọ̀ ṣe gbogbo ẹ̀ nípa agbára tó ògo ó sì mọ̀ jẹ́ tọ́nà kọ́ bàtà. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè, tí gbogbo agbára àti kàtí tó bá yà kọlù mi lójijì, yà mọ̀ jù láyé mi lójijì, yà kọlù mi lójijì, yà mọ̀ jù tí gbogbo agbára tí kò lè gbẹ tó lọ, yà túbọ̀ kọlù mi sí, yà túbọ̀ jù láyé mi látòkè látòkè tẹ̀mí látòkè láti agbára Ọlọ́run alààyè àti gbogbo agbára tí o ti mẹ́ríkà ojú, yà kọlù mi, yà mọ̀ jù láyé mi lójijì ní orúkọ Jésù Kristi. Ní agbára Ọlọ́run alààyè kí tó wá pọ̀ sí i, àìní Ọlọ́run kí tó wá jára gbogbo ìjà gbọdọ̀, àìní pé Ọlọ́run kí tó wá jára gbogbo ìjà gbọdọ̀ ní orúkọ Jésù Kristi. Níbo tí ẹnu mọ́ ọ̀yá àìní ẹ̀mí akọlù mi lójijì, yà mọ̀ jù láyé mi lójijì, àìkí tó jára gbogbo ìjà kí tó wá pọ̀ dàgbà gbogbo ìjà gbọdọ̀, ìkórè ayọ̀ tó ga tó lè gbé tó lójú wọn èyí tó fọ́ pọ̀pọ̀ ìbùkún, ògo, ọlá àti ìgbéga, ayọ̀ oríire pátá gbogbo látòkè látòkè tèmi wá ní àní ṣe rere pátá gbogbo àlọ́ gbogbo tó bẹ̀ jẹ́ kò sí láti gbà yóò kọ́ bẹ̀ sí kó fún pátá, àkọ́bẹ̀ sí kó fún pátá, àkọ́bẹ̀ sí kó fún pátá, yóò àìní tó àìṣe kàlẹ́ àìtó bẹ̀ jẹ́ kò sí àkọ́bẹ̀ sí kó fún pátá, ìjẹ́ pé àmọ́yé gba àwọn ènìyàn àìlọ́dọ̀ gba àwọn ènìyàn nígun mẹ́rin àgbáyé ayé, àní wọ́n mọ̀ jàǹfààní nínú ẹ̀, ìta yìí wọ́n sì mọ̀ gba ìpadà rere, ẹ̀rí ayọ̀ yóò sì mọ̀ kó ẹni wọ́n gbàgbọ́ láti mọ̀ yẹn lógo, ayọ̀ yóò sì mọ̀ kó ẹni gbàgbọ́ láti mọ̀ rìn, láti mọ̀ gbé nínú ìfẹ́ Ọlọ́run nígbà gbogbo. Ọ̀yá èyí mẹ́rin akóòlù mi lójijì, ọ̀yá mọ̀ jù lẹ́yìn rẹ̀, àdàpọ̀ sọ dàgbà náà láti mọ̀ pọ̀ sí ẹgbẹ́ Ọlọ́run ara yìí, ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, ìtó fún ọ̀pọ̀lọpọ̀ ògo, ọlá, oore gbogbo, ìbùkún àti gbogbo Ọlọ́run rẹ̀, wúrà, fàdákà àti tí ó lè gbé tí wọ́n lójú wọn rẹ̀, àní tó àìṣe kàdé ọkọ̀ tó pẹ́jẹ́ òkúta kọ́bẹ̀ tí kò fi wá bàtà sọ́nà rẹ̀. Ọ̀yá ògo tí ayọ̀ gbẹnikẹ́ láti lò nínú rẹ̀ mi, àní oore tẹ́nìkan lọ tí ọ̀gbà ẹnikẹ́ láti lò rẹ̀, àní lè nínú ayọ̀ tàbí àtọ́ka kọ́bẹ̀ sí fún mi, àkọ́bẹ̀ sí fún mi, kọ́bẹ̀ sí ṣe fún mi, kọ́bẹ̀ sí fún mi, àkọ́bẹ̀ sí fún mi, àkọ́bẹ̀ sí fún mi, láì mú ní àkàkẹ́ nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn àti ìtura pẹ̀lú agbára àtàṣe àti lọ́run ní orúkọ ti Jésù Kristi. Àní ògo tí ó nìkan lò lóòrùn àkọ́bẹ̀ sí fún mi, òun tẹ́nìkan lò gbé àkọ́bẹ̀ sí fún mi nípa bàtà sọ́nà wọn láyé, ògo yìí ó sì mọ̀ tí ẹ̀rí ògo sì mọ̀ pọ̀ sí mi nígbà gbogbo gbogbo ní orúkọ ti Jésù Kristi. Ẹ̀yin mọ́ àkọlù mi lójijì, ẹ̀yà pọ̀ jù lẹ́yìn mi, àkọlù mi lójijì, àpọ̀ jù lẹ́yìn tó agbára àṣẹ lọ́wọ́ ẹ̀ ní ọ̀nà kìtọ́ ajá gbogbo agbára àní òkìtọ́ àwọn pọ̀jà gbọ́dọ̀ ní ọ̀tún àní rere àkọlù akótó bàdàn ti bó ṣe rántí mi náà, àní láti mọ mọ pọ̀ sí ní ògo, láti mọ mọ táyọ̀, láti mọ mọ kórè ànígbà gbogbo nígbà gbogbo láìsí máa sáré lórúkọ Jésù, gbogbo ìkóṣe máa jẹ́ tẹ̀gbọ́n jẹ́ tó máa yẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ìwọ ló mọ̀ rántí Nóà tó gbàgbé rẹ̀ sínú ọkọ̀, tó jẹ́ kójò kó dá, kí ọkọ̀ kó sọ̀kalẹ̀, kó kanlẹ̀, kí Nóà sì jáde pẹ̀lú gbogbo alààyè gbogbo. Ìwọ ló rántí àwọn ọmọ Ísírẹ́lì tó gbàgbé wọn, tó sì rántí májẹ̀mú rẹ̀ pẹ̀lú Abraham, Isaac àti Jacob, tó sì mú wọn jáde kúrò lóko ẹrú ilẹ̀ Egypt àti Fáráò. Ìwọ kan náà mọ̀ ni lọ gbọ́ ti Anna, tó sì rántí rẹ̀, ẹni tó ti sé nínú, tó sì padà sí nínú padà, tó sì bí àwọn ọmọ ológo tó ga jùlọ. Tẹ̀bí ìwọ náà ni ẹni tó ṣe kíni, tó rántí ọ̀rọ̀ rẹ̀ àti májẹ̀mú rẹ̀ nípa ikú àtàjẹ́ Jésù Kristi, láti rán áńgẹ́lì sọ̀kalẹ̀, láti yí òkúta kúrò, láti mú gbogbo àwọn olùṣọ́ ibojì yẹn kí wọ́n dàbí òkú pẹ̀lú gbogbo agbára tí wọ́n ní, kí Jésù kó sì jíǹde, kó sì di olùgbàlà fún gbogbo ayé pátápátá. Èmi náà ni gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni. Ọlọ́run, rántí mi sí rere nínú ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ìfẹ́, rántí mi sí rere. Mo ń béèrè fún agbára èyí náà, Ẹ̀mí Mímọ́, àṣẹ rẹ, ire rẹ, májẹ̀mú rẹ, ọ̀rọ̀ rẹ tó gbéga ju gbogbo orúkọ lọ, àti ẹ̀jẹ̀ Jésù Kristi lápapọ̀, ó yá fi dì mí ní àmúre agbára ọ̀tun pátápátá ní gbogbo ọ̀nà, dì mí ní àmúre agbára ọ̀tun ní gbogbo ọjọ́ ayé mi, kí n mọ jẹ́ ohun àríṣà fún àwọn ẹni bí. Ní gbogbo ọjọ́ ayé mi, kí n mọ jẹ́ ohun àríṣà fún àwọn ẹni kọ̀ọ̀kan, àwọn ìkà ní búburú wá gbogbo yòókù kò jẹ́ lọ́nà jíjìn àbí nítòsí. Ní gbogbo ọjọ́ ayé mi, kí n mọ jẹ́ àti èmi àti oníṣẹ́ tèmi, ká mọ jẹ́ a kì í yọ lẹ́nu, a kì í nira, a kì í gbógun tì, a kì í dènà, a kì í takò, a kì í nira, a kì í robiṣi.
Ní gbogbo ọjọ́ ayé mi, kí mo pọ̀ ní àṣeyọrí oríire gbogbo, ìbùkún àti ìgbéga gbogbo, oríire gbogbo ní gbogbo ọ̀nà. Ayá kí ire kó bọ̀ wọlé tọ̀ mí wá, kí jẹ́ tí wọ́n mọ̀ kí kú oríire tuntun, ìgbéga tuntun, àṣeyọrí tuntun ní gbogbo ìṣẹ́jú, gbogbo òrè lórí, ní gbogbo àkókò, kí gbogbo ògo yóò sì mọ jẹ́ tiwọ Ọlọ́run alẹ́ àyẹn pé ẹ̀rí ayọ̀ mi kó tó àmọ́ lókun tó mọ́ta gbogbo ayọ̀ lọ. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé alágbára gíga jùlọ, bọ́bọ́ mi mímọ́, èmi gbóhùn sókè sí ìwọ Ọlọ́run alààyè. Èmi ké wípé ní orúkọ Jésù Kristi, yá gbóhùn mi, yá rántí mi náà ṣe rere, yá gbóhùn mi, Olúwa rántí mi náà ṣe rere. Ìwọ tí etí ẹ̀ kò láti gbọ́, tọ́wọ́ ẹ̀ kò láti gbọ́, yá gbóhùn mi, yá rántí mi ṣe rere. Ọ̀rántí Nóà ṣe rere, ó mú kí òjò kó dá, ó sì mú kí omi káfẹ́ kó fẹ́ kí omi kó gbẹ kó lórí alààyè. Àyíkọ́ kò sì kàlẹ̀ kí máa kó ìṣẹ̀lẹ̀ pẹ̀lú gbogbo tó wà nù rẹ̀, dẹ́gbẹ́ tó lè rúkọ tó lè dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Bàbá, àní rántí èmi náà ṣe rere nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àtúntò àti ìfẹ́ rẹ̀ ní orúkọ Jésù Kristi. Àní gẹ́gẹ́ bó ṣe rántí àní àwọn ọmọ Ísírẹ́lì, àní tó sì gbọ́ igbe àti gbígbé wọn sẹ́, èyí tó sì gbà kó lóko ẹrú Egypt àti Fáráò nípa gbogbo ìkórè amúnisìn akónira fi àjẹni náà láti mú wọn lọ sí ilẹ̀ ìlérí náà. Àní rántí èmi náà ṣe rere, àní gẹ́gẹ́ bó ṣe rántí Hánà ṣe rere, ìtọ́ gbọ́ igbe àti ẹ̀bẹ̀, àní tó sì sọ tó sì wọ́n tó ẹni tó dá dúró fún ọmọ bí tó sì ṣe nínú padà, èyí tó sì bẹ̀rẹ̀ sí bí àwọn ọmọ ológo tí kò lẹ́gbẹ́ tó ní wọn tó bẹ̀rẹ̀ sí ní ẹ̀yà tó gbòjú tó ní gbogbo ọjọ́ ayé rẹ̀. Olúwa rántí èmi náà ṣe rere, àní gẹ́gẹ́ bó ṣe rántí àní ìgbà májẹ̀mú àti nípa ikú àtàjẹ́ Jésù Kristi rẹ̀ láti rángẹ́lì sọ̀kalẹ̀ láti mú kí òkúta tí ó wà lẹ́nu ibojì kó yí rẹ̀, kí àwọn olùṣọ́ ibojì rẹ̀ kí wọ́n dàbí òkú, kí Jésù kó ṣe rí padà, kí ó sì di olùgbà fún gbogbo ayé pátá. Ògo tí wọ́n lè gbọ́ kó sì fi gbé gidigidi gbogbo àwọn ọ̀run lọ. Bàbá, ní orúkọ Jésù Kristi, ọ̀rọ̀ rẹ àní ẹni mo béèrè fún tó bẹ́ẹ̀ gbogbo orúkọ rẹ lọ. Májẹ̀mú rẹ ni mo béèrè fún, Ọlọ́run ayérayé, àní ìre rẹ ni mo béèrè fún, àní ẹgbẹ́ rẹ pé àṣẹ rẹ ni mo béèrè fún, agbára ni mo béèrè fún, ìdẹ́mọ̀ ni mo béèrè fún, ẹ̀jẹ̀ Jésù Kristi lápapọ̀ yá fi dì mí ní àmúra agbára ọ̀tun, àjẹpọ̀ yá fi dì mí ní àmúra agbára ọ̀tun, lápapọ̀ yá fi dì mí ní àmúra agbára ọ̀tun, àjẹpọ̀ fi dì mí ní àmúra agbára ọ̀tun ní gbogbo ọjọ́ ayé mi pátápátá. Ẹ kí n mọ jó ohun àríṣà ní gbogbo àwọn ẹdígbẹ́, ní gbogbo àwọn ikọ̀ àwọn kàyẹn yóò kò wí sí tẹ́lẹ̀ àtàrí kékeré àìná ìṣe àbí nítòsí ní orúkọ Jésù Kristi. Àìkí mọ jó ohun àríṣà níbi gbogbo yóò kò rà pé ó ṣe àwọn ayé gbogbo àìkú mọ jẹ́ àìkú mọ ní àfọlá àti wà níbẹ̀ àìkú gbogbo wà nínú gbogbo wọn èké mọ jó ohun àríṣà gbogbo wọn sẹ àìná ìṣe àbí nítòsí ní orúkọ Jésù Kristi. Ìyẹn nìkan kọ́ bàbá, àìní gbogbo báyìí ní orúkọ Jésù Kristi àti ẹ̀bẹ̀ gbogbo ṣiṣẹ́ tẹ̀mí àìká jẹ́ àkìyọ́ lẹ́nu, akinilára, akìgbóguntì, akìdúró, akìdúró, akìdé, akinina, akìròbísí, akìdítẹ̀mọ́, akìdágbó, akìtakò láti mọ ṣe rere ní orúkọ Jésù Kristi. Àìní gbogbo ọjọ́ ayé rẹ, àìní kí mo pọ̀ ní àṣírí ayọ̀ oríire bá gbogbo, kí mo pọ̀ ní ìbùkún ẹ̀rí gbà gbogbo, àìní kí mo pọ̀ nígbà gbogbo, àìní kí mo jẹ́ aláṣeyọrí oríire ní gbogbo ọ̀nà, àìní kí mo jẹ́ ní títayọ ní gbígbà ní gbogbo nípa bàtà ṣe ẹ̀rí ayọ̀ tó lóògùn kọ́ bọ̀ Jésù nígbà gbogbo, nígbà gbogbo. Àìní orúkọ Jésù kí mo jẹ́ tó mọ kíkó oríire, àìní tó mọ bá yọ ayọ̀ oríire, ìgbéga tuntun, ògo tuntun àti oríire tuntun, àṣẹ olóore tuntun nípa bàtà ṣe bàbá ní orúkọ Jésù Kristi. Ya àní mo tẹnu ya dì mí ní àmúra agbára pátá tí mo bá tó fi sọ, ya dì mí ní àmúra pátá tí mo bá tó sọ, àyè dì mí ní àmúra pátá tí mo bá tó fi sọ, ògo yìí kó tó mọ̀ jẹ́ ìgbésẹ̀ náà ó ṣe wá tó fi sọ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ní májẹ̀mú ayọ̀, ìwọ tí kìí gbàgbé májẹ̀mú rẹ̀, ó rántí ìlérí àti májẹ̀mú rẹ̀ pẹ̀lú Abraham, Isaac àti Jacob. Ó yá, rántí èmi náà ṣe rere nínú ọ̀pọ̀lọpọ̀ àánú rẹ̀. Rántí májẹ̀mú rẹ̀ pẹ̀lú Abraham, Isaac àti Jacob lórí ọ̀rọ̀ ayé tèmi náà. Súre sí mi, súre fún mi, sọ̀rọ̀ àtagbára sínú ayé mi. Súre fún mi, sọ̀rọ̀ àtagbára sínú ayé mi. Ó yá, gbogbo tí ṣe ṣùgbọ́n ayé mi, kí n wá kí n mọ̀ rí mọ́, kí n wọnú ìrere tó lógo tó ga jùlọ, ìgbà tó rí kó dé bá ayé nǹkan pátá. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run olóòtítọ́ àti òdodo sí gbogbo ọ̀rọ̀ rẹ̀ ní ọ́. Àní ìwọ Ọlọ́run ní májẹ̀mú ayọ̀ tí kì í gbàgbé májẹ̀mú rẹ̀. Ìwọ rántí májẹ̀mú rẹ̀ pẹ̀lú Abraham, Isaac, Jacob, àní nígbà tí àwọn oṣù lórí ọ̀rọ̀ àwọn oṣù rẹ̀ bàbá ọbẹ̀ mi mímọ́. Àní ìwọ rántí àní ìlérí àti májẹ̀mú rẹ̀ pẹ̀lú Nóà, àní ọ̀rọ̀ wípé ní ọ̀rọ̀ jù nípa òṣùmọ̀ rẹ̀ nígbà gbogbo ọjọ́ gbogbo. Ìjẹ́ mi náà bàbá ní orúkọ Jésù Kristi nípa agbára àti àṣẹ rẹ̀. Ìyá rántí gbogbo tí ṣe ìlérí àti májẹ̀mú rẹ̀ nígbà nínú àní pẹ̀lú Nóà, àní nípa ìwé tí àti Abraham, Isaac àti Jacob rẹ̀. Bàbá ya súre sínú ayé mi, asọ̀dàgbà sínú ayé mi, súre sínú ayé mi, asọ̀dàgbà sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀dàgbà sínú ayé mi, àti súre sínú ayé mi, sọ̀dàgbà sínú ayé mi ní orúkọ Jésù. Pátápátá gbogbo tí ń ṣe òṣùgbà ayé mi ya àní kó di àwátì, àní kí n wá wọn kí n mọ̀ ṣe rí wọn mọ́, àní gbogbo tí ń ṣùgbọ́n yẹn àní kí n wá wọn kí n mọ̀ ṣe rí wọn mọ́, àní gbogbo ṣùgbọ́n yẹn àní kó di ohun wọn tí ń wà tí ìrírí mọ́ sí ní orúkọ Jésù. Ìgbà ọ̀tun rẹ̀ kó di mọ́ pátá, ayé mi kó gba yípadà pátá, iṣẹ́ mi kó gba yípadà rí pátá, ilé mi kó gba yípadà rí pátá, àìní òní kó gba yípadà rí, ohun gbogbo sí mi kó gba yípadà rí pátá ní orúkọ Jésù. Bàbá súre sínú ayé mi, àná tí mi ṣe rere, ya súre sínú ayé mi, sọ̀rọ̀ agbára sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ agbára sínú ayé mi, bàbá ní orúkọ Jésù, ìgbọ̀n tó ní kó jẹ báyìí, gbogbo tí oṣù báyìí, àní kó jẹ ohun tí wà á tí ìrírí mọ́, ògo yìí kó sì mọ̀ jẹ́ ìrìn pátá ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín,
Àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, gẹ́gẹ́ bí ìwọ ṣe gbàgbé ìlérí àti májẹ̀mú ẹ̀ pẹ̀lú Abraham, Isaac àti Jacob, tó sì rántí rẹ̀ ṣe rere nígbà gbogbo, Olúwa, èmi náà nìyí. Má ṣe gbàgbé ìlérí àti májẹ̀mú rẹ̀ fún ayé mi. Yá máa rántí mi ṣe rere ní gbogbo ìgbà. Gbogbo ibi tí ṣùgbọ́n wà nínú ayé mi, gbogbo tí ṣe ṣùgbọ́n nínú ayé mi, gbogbo tí ṣe ṣùgbọ́n ní ọ̀nà mi, gbogbo tí ṣe ṣùgbọ́n nínú iṣẹ́ mi àbí nínú àjò mi, ìmọ̀ kí ni tiẹ̀ wọ́ ọlọ́mọ tiẹ̀ àbí gbogbo tí ṣe ṣùgbọ́n ní agbọ́n báyìí, ní agbọ́n báyìí, ní agbọ́n báyìí ní ọ̀rọ̀ mi, Olúwa, bá mi wú wọn ti gbogbo ti gbogbo, bá mi rù wọn dànù. Ọ̀yá, ìgbà ọ̀tun rere kó bẹ̀rẹ̀ pátápátá. Ayé mi kó bẹ̀ sí lógo, iṣẹ́ mi kó bẹ̀ sí lógo, ìpè mi kó bẹ̀ sí lógo, ilé ìwé mi àbí ilé oorun mi kó bẹ̀ sí lógo, ìdílé mi kó bẹ̀ sí ìdílé ológo. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ìwọ Ọlọ́run ní májẹ̀mú ayọ̀ tí kì í gbàgbé májẹ̀mú, tí kì í gbàgbé ìlérí rẹ̀, tí wọ́n pẹ́ ọgbà gbogbo lọ́rọ́ tí ìlérí àti májẹ̀mú pẹ̀lú Abraham, Isaac, Jacob, oṣù gbogbo wá sí ìmúṣẹ. Èmi náà ìbábọ̀ bẹ̀mí mọ́ àní ìlérí àti májẹ̀mú rẹ̀ fún ayé mi, àwọn orúkọ Jésù Kristi, má ṣe gbàgbé. Yà rántí gbogbo ìlérí àti májẹ̀mú rẹ̀ fún ayé mi sẹ́, yà bẹ̀rẹ̀ sí rántí mi ṣe rere, bàbá mi mọ́. Àní rántí gbogbo ṣiṣẹ́ ìlérí àti májẹ̀mú rẹ̀ fún ayé mi, yà bẹ̀rẹ̀ sí rántí mi ṣe rere padà ní orúkọ Jésù Kristi. Àìnínú ṣe ọjọ́ mi sẹ́, àìnínú iṣẹ́ ọ̀sẹ̀ tí wọ́n gbé lérò rẹ̀, àìnínú rẹ̀ àti wọ́n gbogbo, àìnínú ẹyẹ nínú àwọn nínú ìdílé mi náà, gbogbo ṣe iṣẹ́ mi, àìní gbogbo ṣe rẹ̀ pátá, àìní gbogbo tí ṣe ṣùgbọ́n ọ̀yà bàbá tí mi ọ̀yà àìfà àwọn tí gbogbo tí gbogbo ọ̀yà rú ọ̀dà náà sùn wọn, ọ̀yà fa gbogbo tí ṣe ṣùgbọ́n pátá tí gbogbo tí gbogbo ọ̀yà rò dá sọ bẹ́ẹ̀. Àní ìgbà ọ̀tún rere yà kọ́ bẹ̀rẹ̀ nínú ayé mi sẹ́, àní ìgbà ayé mi, ayé mi kọ́ bẹ̀rẹ̀ sí fọ́ nínú ògo sẹ́, iṣẹ́ ìṣẹ́ mi kọ́ bẹ̀rẹ̀ sí fọ́ nínú ògo, iṣẹ́ ìjọba mi kọ́ bẹ̀rẹ̀ sí fọ́ nínú ògo, ìdílé mi kọ́ bẹ̀rẹ̀ sí fọ́ nínú ògo, ilé àtọ́ mi kọ́ bẹ̀rẹ̀ sí fọ́ nínú ògo. Bàbá, àní ojú iṣẹ́ mi, àní nínú ògo tó wà kọ́ bẹ̀rẹ̀ sí fọ́ ní orúkọ Jésù sẹ́. Àní gbogbo pátá kó yí padà sí rere fún bàbá, àní gbogbo ṣe ṣùgbọ́n yà kó já wá sí ayé mi ní gbogbo ṣe mi sẹ́, àní ṣùgbọ́n kọ́ bọ́ ṣe ìríṣẹ́ ṣe mọ́ náà ayé mi ní gbogbo ṣe mi pátá lórúkọ Jésù. Àní nínú ògo tó wà tó yà kí ibẹ̀ sí pọ̀ kí ibẹ̀ sí rere. Bàbá, súre sọ ayé mi, sọ̀rọ̀ agbára sọ ayé mi, súre sọ ayé mi, sọ̀rọ̀ agbára sọ ayé mi sẹ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ìwọ ló rántí ìlérí àti májẹ̀mú ẹ̀ pẹ̀lú Abraham, Isaac àti Jacob, ó sì sọ áńgẹ́lì rẹ̀ kalẹ̀ láti yí òkúta kúrò lẹ́nu ọ̀nà ibojì Jésù Kristi. Jésù jíǹde níjọ́ kẹta o, gẹ́gẹ́ bí ó sì wà ní àkọsílẹ̀ láti tuntun pé tí wọ́n Ọlọ́run ti fi hàn. Ọlọ́run, rántí èmi náà ṣe rere. Ọ̀yá, gbogbo tí ń ṣe ṣùgbọ́n ayé mi kó di àwátì, gbogbo tí ń ṣe ṣùgbọ́n ayé mi kó di aláìlágbára, gbogbo tí ń ṣe ṣùgbọ́n ayé mi kó di ohun tó sọ agbára nù. Kí gbogbo kí ni àwọn oríire tó ti dòkú ní ayé mi kó bẹ̀ sí fọmọ àlàyé báyìí, gẹ́gẹ́ bí Jésù ṣe jí ìdílé padà, gbogbo tó ti dòkú ní ayé mi ní rere kó yá kó gbà yé, kó gbà jíǹde yẹn pátá. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Alágbára gíga jùlọ, bàbá ọmọ ẹ̀mí mímọ́ mẹ́ta nínú ọ̀kan, ìwọ tó gbàgbé ìlérí àti májẹ̀mú pẹ̀lú Ábúráhámù, Ísákì àti Jákọ́bù ni, ìwọ tó gbàgbé ìlérí àti májẹ̀mú àní pẹ̀lú kú àtàjídé àti àtàjídé àti àjíǹde Jésù Kristi ni, mímọ́ mẹ́ta ọ̀rọ̀ áńgẹ̀lì sọ̀kalẹ̀ ní ìjọ kẹta ni, ẹ sì yí òkúta kúrò ni, àì Jésù sì jíǹde nípa agbára àti àṣẹ rẹ̀ ni. Èmi náà ní orúkọ Jésù Kristi, rántí gbogbo ìlérí àti májẹ̀mú ayọ̀ rẹ̀ fún ayé mi sẹ́, èyí tí ọ̀rẹ́ ti ní gbogbo ìlérí àti májẹ̀mú pẹ̀lú Ábúráhámù, Ísákì àti Jákọ́bù ni, àyí pẹ̀lú kú àtàjídé Jésù Kristi àti ẹ̀jẹ̀ tó ta sílẹ̀ ni. Bàbá yà wá rántí èmi náà ṣe tó wá láti gbogbo àwọn tó fi jẹ́ lọ́rùn ni, àìrántí gbogbo ti ṣe àti májẹ̀mú rẹ̀ fún ayé mi sẹ́, yà wá rántí mi ṣe rere. Bàbá, súre sún ayé mi, sọ̀dàgbà sún ayé mi, súre sún ayé mi, àsọ̀dàgbà sún ayé mi, súre sún ayé mi, sọ̀dàgbà sún ayé mi ní orúkọ Jésù Kristi. Àì gbogbo tó ṣe ṣùgbọ́n ayé mi, àì tó gba ìdára agbára ni, àìní òkúta ni, olùṣọ́ gbogbo yà gbogbo kí wọ́n jókòó pátá, àì gbogbo kí wọ́n yí dànù, àì gbogbo kí wọ́n jókòó pátá, àì gbogbo kí wọ́n jẹ àtẹ̀pá. Bàbá, ní orúkọ Jésù Kristi Násárẹ́tì, ya gbogbo oríire àì tó ti jòkó láyé mi, ya kó gba ìjíǹde yẹn gẹ́gẹ́ bí Jésù gba ìjíǹde yẹn. Àì gbogbo oríire tó jòkó yà kó gba ìjíǹde ní orúkọ Jésù. Àì nínú ayé mi sọ̀rọ̀ ṣoṣo ìjọba àwọn onígbà gbogbo pátá, àì gbogbo tó jòkó yà kó gba ìmísí yẹn pátá, àkóbẹ̀ sí fún ọ̀rẹ́ pátá. Àì nínú ẹyẹ ẹgbẹ́ àì gbogbo tó jòkó yà kó bẹ̀ sí fún ọ̀rẹ́ pátá. Àì gbogbo oríire àì tó jòkó yà kó bẹ̀ sí fún ọ̀rẹ́ pátá. Àì ní orúkọ Jésù, ìgbà àtúnyẹ kó bẹ̀ sí nínú ògo tó káyà kẹwàá kí bẹ̀ sí fún kí bẹ̀ sí gbé àti ibẹ̀ àti wọ́n ṣe pátá ní orúkọ Jésù. Wàá súre sọ ayé mi látọ̀ àgbà sọ mi, àìrántí mi ṣe ya súre sọ ayé mi, sọ̀rọ̀ àgbà sọ mi, àìdínú iṣẹ́ ọ̀sẹ̀ sọ ìlànà tí pátá àtẹ̀yẹ tó àti wọ́n ṣe mi àkọ́bẹ̀ sí fún ológo rẹ̀, àgbẹ̀ sí pọ̀ lógo. Àìgbó ṣoṣù àìkúmọ̀ tó ohun tí kò ṣì mọ́, àìkúmọ̀ tó pátá, àìkúmọ̀ tó dàgbà pátá ní orúkọ Jésù, àìkúmọ̀ tó ohun àti bọ̀dà náà pátá, àní inú ògo tó yà àdìbẹ̀ sọ kí wọ́n ṣe kọ́ bẹ̀ sí fún orúkọ Jésù. Kí wọ́n tó kó ṣe yìí. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ní májẹ̀mú ayọ̀ tí kì í dalẹ̀ májẹ̀mú, olóòótọ́ àti olódodo sí gbogbo tí ń sọ̀rọ̀ rẹ̀, ó súre sínú ayé mi, ó sọ̀rọ̀ àtagbára sínú ayé mi, ó rántí mi sí rere.
Ọ̀yá, gbogbo tí ń ṣe ṣùgbọ́n ó fi ayé mi sílẹ̀ pátápátá. Gbogbo tí ń ṣe ṣùgbọ́n kò tún ní pàtàkì lórí ayé mi mọ́. Mo bẹ̀rẹ̀ sí ní gbòòrò nínú ògo, mo bẹ̀rẹ̀ sí ní tayọ nínú ògo, mo bẹ̀rẹ̀ sí gbinlẹ̀ nínú ògo, mo bẹ̀rẹ̀ sí ṣàṣeyọrí àtúrò ògo jùlọ. Gbogbo rere ètò ti kú nínú ayé mi lọ́jọ́ pé ní gbogbo wọn wọ́n gba àjíǹde àti ìyè báyìí láì àti láíláí. Èmi ọmọ ìmọ̀ fọ̀ nínú ògo, èsì mọ̀ pọ̀ sínú ògo ni. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé, oní májẹ̀mú ayọ̀ tí kì í dalẹ̀ májẹ̀mú rẹ̀, ẹ̀yìn tí kì í gbàgbé gbogbo tí ṣe ní àti májẹ̀mú rẹ̀ ni, olóòótọ́ àti òdodo tí gbogbo tí ṣọ̀rọ̀ rẹ̀ ni. Ó súre sínú ayé mi, ó sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi, ó súre sínú ayé mi, ó sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi ní orúkọ tí Jésù Kristi. Ìrí àti àṣẹ agbára rẹ̀ ni ó fìdí múlẹ̀ ní ayé pátá, ìrí àti àṣẹ rẹ̀ ó fìdí múlẹ̀ pátá. Gbogbo tí ṣe ṣùgbọ́n pátá ìlú ayé mi pátá, ó yá, gbogbo jẹ́rẹ́ lágbára, gbogbo ti fàtúntò gbogbo ti gbogbo àní wọ́n sì di rúrú dànù, wọ́n sì jó tero tero, àní gbogbo kúrò jọ rẹ̀, gbogbo ti dẹ̀tẹ̀ pa, àní gbogbo ti wíwó lulẹ̀, gbogbo wọn wọ̀ lulẹ̀ bẹ̀rẹ̀rẹ̀, àní pátápátá, àní gbogbo tí kò sí ní orúkọ Jésù Kristi. Nípa agbára rẹ̀ èyí tó fi jọ́lọ́run àjùlọ ní orí májẹ̀mú tí gbàgbé májẹ̀mú tó tàbí ló sọ̀rọ̀ rẹ̀ ni. Àyè bẹ̀rẹ̀ sí gbòdògò, àní mo bẹ̀rẹ̀ sí fọ́ lógo, mo bẹ̀rẹ̀ sí tayọ nínú ògo, mo bẹ̀rẹ̀ sí nínú ògo, ilé ọ̀nà mo bẹ̀rẹ̀ sí pọ̀ nínú ògo, mo bẹ̀rẹ̀ sí fọ́ lógo, mo bẹ̀rẹ̀ sí nínú ògo, àní gbogbo ọ̀nà oríire gbogbo bẹ̀rẹ̀ sí tóbi lọ́wọ́, àní mo jẹ́ aláṣọ pátá, mo jẹ́ lórí lórí títà pátá, mo jẹ́ nítorí kẹsàn-án ní gbogbo ọ̀nà pátá, oríire gbogbo bẹ̀rẹ̀ sí tóbi lọ́wọ́, àyè mi ò tún mọ̀ dààmú àti kò àtúnṣe àṣẹ kankan mọ́ ní orúkọ Jésù. Ilé àtọ̀mọ́ kò tún mọ̀ ṣe àṣẹ kankan mọ́ ní orúkọ Jésù Kristi. Àìrí ògo tó ga tó ga, àní mo bẹ̀rẹ̀ sí ní fọ́, bẹ́ẹ̀ ni èmi sì mọ̀ fọ́ nígbà gbogbo ní ògo tó ga, mo bẹ̀rẹ̀ sí ní pọ̀, bẹ́ẹ̀ ni èmi sì mọ̀ pọ̀ sí nígbà gbogbo. Oríire àìtó ògo jùlọ, àìní ojoojúmọ́ lórí àìní èmi mọ̀ pọ̀ sí mọ̀ pọ̀ tó bá lójoojúmọ́, èmi sì mọ̀ gba ìdọ̀tún lójoojúmọ́. Ìrànlọ́wọ́ tó ga tó lè gbé tó di wà láti gbogbo láti rí tẹ̀mọ́, àní gbogbo gbogbo ẹ̀yà, àní mo bẹ̀rẹ̀ sí ní wọn báyìí, àní mo bẹ̀rẹ̀ sí ní gbogbo ọ̀nà, mo bẹ̀rẹ̀ sí ní ògo sì tẹ̀tọ̀ yóò sì mọ̀ tẹ̀tọ̀ láti lára ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹ̀yin áńgẹ́lì ní sí ayọ̀ oníròyìn ayọ̀ mi, Ọlọ́run rántí mi ṣe rere. Ǹjẹ́ mo sọ̀rọ̀ àṣelágbára sínú ayé yín? Yá ẹgbẹ́ ìtara àtagbára ọjọ́ àti wá lọ, ẹ bẹ̀rẹ̀ sí jísà mi fún mi, ẹ bẹ̀rẹ̀ sí múlò ẹ̀wà fún mi, tó pé èyí ní ojúṣe yìí tó náà fi gbé yín kalẹ̀ nítorí tèmi. Gbogbo kíbi tí àwọn ìtọ́ mi wà, ẹ lọ lábẹ́ kọjá kẹsì mọ́ gbàgbọ́ wá fún mi ní orúkọ Jésù Kristi. Eré àyè mi tó lógo tó lè gbọ́ akọ́ bẹ̀rẹ̀ ní ọ̀tún ju wòye àti fojúsùn mi lọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ oníròyìn aṣọ mi. Ọ̀yá, àní ní ọ̀tún, ọ̀yá, ẹ gba agbára, àní ní ọ̀tún, ẹ gba ìtara ju tàtí wá lórí orúkọ Jésù Kristi. Ọ̀yá, láti mọ jísà ìwé fún mi, àní láti mọ múlò ẹ̀rọ wá fún mi, ìtorí pé ìdí èyí lọ́lọ́run ṣe gbé kalẹ̀ bí wọ́n sì tẹ̀síwájú nínú àjọ mi. Àní mo sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé, àní ẹ gba agbára ọ̀tún, ẹ gba ìtara ọ̀tún lórúkọ ẹ̀bẹ̀ kẹ́mi láti mọ jísà mi fún mi, ẹ̀bẹ̀ kẹ́mi láti mọ jísà mi fún mi, ẹ̀bẹ̀ kẹ́mi láti mọ múlò ẹ̀rọ wá fún mi lórúkọ Jésù Kristi. Ọ̀yá, àní ojúṣe yín ni láti mọ kí gbogbo tọkàn gbogbo ẹ̀kọ́ mọ̀ tẹ̀mí lọ́wọ́. Ojúṣe láti mọ kí gbogbo rẹ̀ àtẹ́mi ní òkú mọ̀ tẹ̀mí lọ́wọ́. Ojúṣe ní pé káàtì mọ mú mi pọ̀ sínú ògùn ní ìgbéyàwó lórí bá gbogbo. Ọ̀yá, àní ẹṣẹ gbà ṣe ṣe báyìí. Gbogbo ibi tí àwọn ìjọ àti bẹ̀bẹ̀ sílẹ̀ àbẹ̀kọ́ ẹ̀bẹ̀ sílẹ̀ fún mi, gbogbo tí àwọn ìpín mi àbẹ̀ sílẹ̀ àbẹ̀kọ́ ẹ̀bẹ̀ sílẹ̀ fún mi lórúkọ Jésù Kristi. Ọ̀yá, ní gbogbo rẹ̀, yá kí mo pọ̀ ní ògo, kí mo pọ̀ ní ìbùkún, àkí mo pọ̀ ní ìgbéga, kí mo pọ̀ ní àṣọ, àníjú wo àti fún àti ìrètí mi lọ, àníjú gbàgbọ́ mi àti gbẹ́kẹ̀lé ọdún Ọlọ́run àlàyé ní orúkọ Jésù. Ẹ̀yà gẹ̀rẹ́ ẹ̀kàn mi ẹ̀bẹ̀ tí ẹ̀bẹ̀ sí ọmọ àyẹ̀bẹ̀ kẹ́mi tí ẹ̀bẹ̀ tí ẹ̀bẹ̀ fún ẹ̀bẹ̀ kẹ́mi àti tó pé èyí ni ẹ̀yin ni mo ṣe sọ̀rọ̀ àti sínú ẹ̀yọ́ ẹ̀gbàgbà àti tàbí àti wọn ní orúkọ yá mi fún mi ẹ̀bẹ̀ àti mi tí ẹ̀bẹ̀ mo pọ̀ ní òkè ẹ̀sìn mo pọ̀ ní èrè àti ológun jọjọ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ẹ gbẹ dànù, ẹ di ogbó bí ẹ̀wù, kòkòrò jẹ yín run, ẹ di àtẹ̀pà ní àtẹ̀sẹ̀ àwọn ènìyàn gẹ́gẹ́ bí balógun tó sọ pé òun ò lè dọ̀pọ̀ bá tilẹ̀ ṣe ọ̀run nílùú ní Sàmárì ọjọ́ kìíní àná ni. Gbogbo ẹ̀yin tẹ́ pera ẹni kì í gbọ́ kì í gbà, oníṣẹ́bí ayọ́nà àfọgúnjá ni. Gbogbo ẹ̀yin tẹ́ pera ẹni ṣùgbọ́n ayé mi, gbogbo ẹ̀yin tẹ́ pera ẹni ọlọ́run òdì sí ayé mi, sí iṣẹ́ mi, sí ilé ọ̀nà mi, láti mọ fàkóso, láti mọ fojú orí mi ṣòfò. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ẹgbẹ́ dànù, àṣẹ ní èyí kì í ṣàbà. Àní ẹgbó bí ẹ̀wọ̀ ẹ̀jì jẹ fún kòkòrò jẹ ní orúkọ Jésù Kristi. Àṣẹ kì í ṣe ìgbé àwọn àgbà, kì í ṣe àṣẹ kì í ṣàbà. Ó mọ pa àṣẹ ní ẹdí àtẹ̀pá àtẹ̀mọ́ lẹ́sẹ̀ àwọn ṣe lẹ́sẹ̀ àwọn láti ẹsẹ̀ àwọn ènìyàn gẹ́gẹ́ bí balógun tó sọ pé òun ò lè dọ̀pọ̀ ní sábà ìbí tó ẹ̀ bá ti ṣe ọ̀run lọ́jọ́ kìíní àná ni pátápátá ní orúkọ Jésù. Láìsí àánú àti ẹ̀yìn àti ilé àtúntò àti gbogbo àwọn ọ̀dọ́ gbogbo ya ẹ̀rùn dànù, àìlóṣùn dànù, ikú olè ikú rẹ̀ pátá. Ẹ̀yin tẹ́ sọ wípé kìnìún ẹ kò ṣe ìjà ojú iṣẹ́ mi, ẹ̀yin tẹ́ sọ pé ẹ̀yin títí láti mọ fà àkókò sọ láti mọ fojú omi sọ,
Ẹ̀yin tẹ́ sọ pé tí láti mọ dá mi sójú kan náà, ẹ̀yin tẹ́ sọ pé àyìn títí láti mọ fi mí sùn nígbà gbogbo, ẹ̀yin tẹ́ sọ pé títí ní pé àyìn láti mọ mú mi wá, láti mọ fi mí sùn, láti mọ fi mí sílẹ̀ nígbà gbogbo, ẹ̀yin tẹ́ pẹ́ ní gbogbo títẹ̀ tẹ́ pẹ́ ní ṣùgbọ́n àyìn ló ayé mi àbí sọ́jà mi sójú ọ̀nà bàtà gbogbo, ebi ọ̀fẹ́ mẹ́tẹ́ ṣe yòókù òkú yà àyìn yòókù òkú àní ẹgbẹ́ dànù, ẹrú dànù, àní ẹdí ogbó bí ẹ̀wọ̀ àyìn jíjẹ fún kòkòrò jẹ pátápátá, àní ẹdí àtẹpàtẹ gbẹ́dẹ́ àti ẹ̀sán àwọn ènìyàn pátápátá ní orúkọ ṣe àti ẹ̀yẹ àti àti gbogbo ẹ̀ pátápátá ní orúkọ Jésù. Àṣẹ kì í sábà ìjọ pé kí ni àní èmi ti gba òmìnira, Ọlọ́run ti rántí mi sí rere, ó ti gbà mí gbogbo tí ṣùgbọ́n kọ̀ọ̀kan tún ní pàtàkì rẹ̀, ẹnikẹ́ni tún ní pàtàkì láti mú yọ ọbẹ̀ wọn ìjọba Ọlọ́run tó ní gbogbo òun gba gbogbo, oṣù mọ́ gba gbogbo, oṣù mọ́ gba gbogbo yọ bẹ́ẹ̀ ni orúkọ yìí gba gbogbo oṣù jẹ́ tọ́lọ́ pátá ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ìwọ lọ́ba tó ní gbogbo ògo àti ìyìn àti agbára, yá mọ́ gbogbo lọ. Lẹ́yìn rẹ kò sẹ́lòmíràn mọ́, ìwọ nìkan ni. Ní gbogbo ọ̀nà yá mọ́ gbogbo lọ, mọ́ gbà yìí lọ, mọ́ jẹ́rìí agbára rẹ so láì àti láì nínú ayé mi àti nínú gbogbo tí ṣe tèmi pápátá, nípa fífara hàn ní rere nínú ìpéjọpọ̀ wa, àní nínú iṣẹ́ ìránṣẹ́, nínú ẹ̀kọ́ rẹ, nínú orin, nínú àdúrà àti nínú onírúurú gbogbo pápátá, kí ayé ẹnì kọ̀ọ̀kan wa àtàwọn àtàwọn àti tí wọ́n gbọ́ àti wọ́n wà kọ́ mọ́ gba ìyípadà kó sì mọ́ kún fẹ̀rẹ̀ tuntun lójoojúmọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, ìwọ Ọlọ́run lógo tó ju gbogbo kò, lẹ́yìn rẹ kò sí Ọlọ́run kankan, kò sí lágbára kankan mọ́. Ẹlẹ́dàá ọ̀run àti ayé tó fi tán gbogbo tó sì fi di ẹ̀sọ́ rẹ̀ tí kò sí lè yí, yá mọ̀ gbà ògo lọ. Àyìn nínú péjọpọ̀ yá mọ̀ gbà ògo lọ, nínú ṣáṣẹ yá mọ̀ gbà ògo lọ, àyìn nínú ayé ọkọ̀ gbogbo yá mọ̀ gbà ògo lọ, àyìn nínú ayé mi àti gbogbo akọ̀tà tí wà níbẹ̀ àti gbogbo tí wọ́n ń gbọ́ tí wọ́n yá mọ̀ gbà ògo lọ, àyìn gbogbo ayé tí wọ́n wà ní ẹ̀ka tí wọ́n kọjá lọ tí wọ́n ń gbọ́ òhò mi àti tí wọ́n ń gbọ́ ẹnu mi yá mọ̀ gbà ògo lọ. Ẹ̀rí rẹ̀ tó lógo tó ga tó lógo tó yà kó sì mọ̀ jẹ́jẹ́ nìkankan. Tèmi tìrẹ ní ògo, àyè tèmi tìrẹ ní ìyẹ, àyè tìrẹ ní agbára, àyè tìrẹ ní ẹlẹ́yìn kò sẹ́ni kan. Àní ọ̀rẹ́ láti pé wọ́n kì yóò gbogbo ẹ̀wọ̀ kì yóò fìrẹ́ fìrẹ́ gbogbo ìwọ ló ti ń gbogbo láti ilẹ̀ wá tó sì ń gbàgbọ́ láti wà tó mọ̀ gba ògo lọ, láti mọ̀ jẹ́ agbára rẹ̀ so, láti mọ̀ gba gbogbo ògo, láti mọ̀ gba gbogbo yẹn, láti mọ̀ jẹ́wọ́ wípé ìwọ ló rẹ pé kò sọ́nà kankan níbi kankan mọ́. Jẹ́ kí gbogbo ènìyàn àní kó tó mọ̀ máa àní kó mọ̀ kí ó tó mọ̀ rí títóbi àtagbára nígbà gbogbo, àní kó tó mọ̀ rí ìwà aláyẹ̀ nínú ṣọ́ọ̀ṣì nígbà gbogbo náà tó rere, àti èmi àti gbogbo akọ̀ tí wọ́n ń gbọ́, àyè tí wọ́n wò, àti àwọn tí wọ́n tún dájọ́ wà dájọ́ àpéjọpọ̀ bẹ́ẹ̀, àti àwọn tí wọ́n kọjá tí wọ́n ń gbọ́ wà ní fẹ́rẹ́fẹ́ orí àdó orúkọ Jésù Kristi. Àìtí kó mọ ilé kẹ́kọ̀ọ́ ká mọ ilé ọwọ́ yàrá agbára rẹ, èrí rẹ àtúlògò jọ ní ọ̀tún lórí kọ́ mọ jẹ́jẹ́ nìkankan, èrí àtúlògò tó lẹ́jọ́ kọ́ mọ jẹ́jẹ́ nìkan ní ọ̀tún lójoojúmọ́. Ògo yìí kó tó mọ jẹ́ ìgbó jẹ́jẹ́ lọ, ayọ̀ kó tó mọ kún àì ní ọ̀tún tó mọ ọlọ́nìkan wá sí ibi tó rẹ̀ tó ògo ní fúnfẹ́ tí wọ́n ṣe yìí nínú. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún iṣẹ́ àṣepé ìgbàlà tó rẹ tí wọ́n tún ṣe ní ayé mi ní ọjọ́ tòní, èyí tó sì tẹ̀síwájú láti mọ̀ ṣe tí wọ́n sì mọ̀ ṣe nígbà gbogbo. Àrímọ̀yàn gba ọpẹ́ àti nítorí pé èmi bọ́ lọ́gbó tí ń ṣe, ṣùgbọ́n iṣẹ́ mi àti ilé mi àtọ́ngbó ṣe ní bọ́ lọ́gbó ṣe, ṣùgbọ́n eré àdúrógòjọ ló kù, nítorí pé wọ́n rántí mi ṣe, wọ́n sì mọ̀ rántí mi ṣe nígbà gbogbo. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀, mo sọ wípé ṣe àrímọ̀ ìbàbá gba ọgbẹ́ àti èmi. Ìwọ Ọlọ́run ayọ̀, onímájẹ̀mú ayọ̀, olóòtú àti olóòtú gbogbo ọ̀rọ̀ rẹ, wípé ìwọ rántí mi ṣe rere, bẹ́ẹ̀ ni ìwọ ṣàṣepọ̀ ìgbà ayé mi, ìwọ súre sínú ayé mi, bẹ́ẹ̀ ni ìwọ sì bùkún àìtúbọ̀ agbára rẹ. Ògo ní forúkọ rẹ, ìyìn ní forúkọ rẹ, ògo ní forúkọ rẹ, ìyìn ní forúkọ rẹ. Àtòjì Bàbá gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Ní gbogbo ọ̀nà mo yìn ọ́, ní gbogbo ọ̀nà mo gbé orúkọ ya, ní gbogbo ọ̀nà mo fọpẹ́ fún ọ fún àṣepẹ́ tí wọ́n tún ṣe ní ayé mi, àti fún bó ti ṣe, ṣùgbọ́n ìwọ bá àyè tí wọ́n ti sọ ohun tí kò ṣì mọ́, àyè tí wọ́n sọ ohun tó wà wá sí ìwọ́n sọ ohun tó mú kó lọ́yẹ̀ pátá ìdẹ́gbẹ́ ìwò ìgbà tó retí dé bá iṣẹ́ mi, àti dé bá iṣẹ́ mi, ó dé bá iṣẹ́ ọ̀sẹ̀ bí ó sì bá ṣe òjò mi ní gbogbo ọ̀nà. Àní mo bẹ̀rẹ̀ sí ní gba nípa agbára àti àṣẹ láti òkè láti òtẹ̀ mímọ́ rẹ̀ wá, nípa àṣẹ àti sóbi àtẹgbẹ́rẹ́ rẹ̀, àní mo jẹ́ tó pọ̀ ní ogun tó sì mọ̀ gbẹ̀lógo òṣìṣẹ́ bàbá mi mímọ́ yìí ní forúkọ tó ẹ̀rí àdókù tí mi ọmọ jẹ́ nígbà gbogbo nígbà gbogbo, àní fún ìjẹ́rìí agbára inú gbogbo ní gbogbo ọ̀nà, àní nígbà gbogbo jẹ́ pé èrè nìkan yókù tó ọmọ jẹ́ tèmi gẹ́gẹ́ bí ọ̀rẹ́, àní èrè àti àní ọmọ tèmi ní gbogbo bẹ́ẹ̀ ni àgbègbè sùnmọ́ kó àkùnrin ṣe dáàbò tó àṣẹ ní gbogbo agbára rẹ nípa agbára àti àṣẹ. Òṣìṣẹ́ bàbá, òṣìṣẹ́ ọmọ, òṣìṣẹ́ ọmọ títí lè mẹ́mọ̀ yìí tí mo gbé ògo, ògo ìyìnra ní forúkọ rẹ. Mẹ́ta kan gba ọpẹ́ àti ìyìn. Agbá àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ó ṣé o, Ọlọ́run mi, ó ṣé o, ó ṣé o, Ọlọ́run mi, ó ṣé o. Èmi dúpẹ́ lọ́wọ́ rẹ, èmi yìn ọ́ lógo, Alpha Omega, ìwọ nìyìn yẹ o, Alpha Omega, ìwọ lógo yẹ.
Títí ayé lèmi ó mọ yìn bàbá yẹn, sì mọ gbé bàbá yẹn ga, ẹni tó ní gbogbo ògo àti ìyìn, tó sì ń gba gbogbo ògo àti ìyìn lórí ayé mi, lórí ayé rẹ, lórí ayé ẹnìkọ̀ọ̀kan wa, tó ń fẹ́ ẹnìkọ̀ọ̀kan wa dára rere láì sinmi àti ní àṣàárẹ̀, pàápàá jùlọ nítorí pé ó rántí ẹnìkọ̀ọ̀kan wa sí rere, láti mọ mú ṣùgbọ́n ayé wa kúrò, láti mọ fi adùn rọ́pò rẹ̀, láti mọ sọ wá di aṣẹ́gun nígbà gbogbo, ìdí ó sì ń tẹ̀síwájú, sì mọ tẹ̀síwájú láì àti láíláí, ìjẹ́ pé ayé ẹnìkọ̀ọ̀kan tó mọ ìdààmú àti ikú àti òṣì àti kankan mọ́. Bẹ́ẹ̀ ni ó rí, kò sì yí padà, gbogbo ògo sì jẹ́ tọlọ́run rẹ̀ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Ẹ má jẹ́ ká gbàgbé ìyìn ẹ̀ẹ̀kan láàrin oṣù. A rí pé nínú ọ̀sẹ̀ yìí ni ó bọ́ sí náà, nínú ọ̀sẹ̀ tí ń bọ̀, ìyẹn pé kí ni ọjọ́ ìsinmi ló bọ́ sí, 15 oṣù yìí, ọjọ́ ìsinmi èyí tí ń bọ̀ yìí ló bọ́ sí, èyí tó túmọ̀ pé ìbẹ̀rẹ̀ ọ̀sẹ̀ tí ń bọ̀ yẹn òun ló bọ́ sí. So ẹ jẹ́ ká palẹ̀ mọ́ láti yin bàbá yẹn, láti fẹ̀mí ìmoore hàn sí bàbá yẹn, ẹni tó rántí èmi àti ẹ sí rere, láti mọ sùúrù fẹ́ kọ̀ọ̀kan, láti mọ mú bó ti ṣe ṣùgbọ́n kúrò, láti mọ ìgbà lọ bó ti ṣe ṣùgbọ́n. Ẹ jẹ́ ká ṣetán láti yin bàbá yẹn, láti kí bàbá yẹn, láti sọ wípé ó ṣe ìtòpó ń tẹ̀síwájú ní rere pẹ̀lú wa. Wo oṣù karùn-ún ó mú wa rìn àrè ni ó tún máa ṣe nínú rẹ̀. Oṣù kẹfà ni ó tún tẹ̀síwájú nínú rẹ̀ pẹ̀lú wa ní rere. Bẹ́ẹ̀ ni ó sì tún rántí wa sí rere láti mọ tẹ̀síwájú nínú ayé wa ní rere. Yóò sì mọ tẹ̀síwájú mọ tẹ̀síwájú ayé wa dára rere láì sinmi àti ní àṣà rẹ̀. So ó tọ́, ó yẹ láti yin bàbá yẹn gẹ́gẹ́ bí olórin yẹn ṣe kọrin pé ó tọ́ láti máa yìn, ó tọ́ láti máa gbéga, ó tọ́ láti máa yìn, òun lọ́ba títí láéláé, òun lọ́ba títí láéláé. Jẹ́ ká jọ jùmọ̀ yìn bàbá yẹn. 15 oṣù, ẹ má jẹ́ ká gbàgbé ìyìn ẹ̀ẹ̀kan láàrin oṣù. Kó tó dìgbà yẹn, ẹ̀rí ẹnì kọ̀ọ̀kan wa yóò ti pọ̀ jù báyìí lọ. Ọlọ́run yóò tún ti jẹ́rìí agbára àti títóbi rẹ̀ láyé wa ju bó ṣe jẹ́rìí ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ìjọba ọ̀run, ìjọba ọ̀run, ìjọba ọ̀run, ìpadàbọ̀ Jésù Kristi, mú èyí ní ọ̀kúnkúndùn, má ṣe ṣàwàdà, má ṣe gbọ́ ohunkóhun kan láàyè àbí ẹnikẹ́ni láàyè láti mú ọ kùnà ìjọba ọ̀run, láti mú ọ kúrò lójú ọ̀nà àti ìfẹ́ Ọlọ́run. Agbára àti okun, ìmísí ọgbọ́n àti ìmọ̀ láti mọ gbé nínú ìfẹ́ Ọlọ́run ayé nígbà gbogbo, láti lè fi ìjọba ọ̀run ṣe Ọlọ́run yọ̀ǹda fún apápátá ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́, mo gbàgbára Ẹ̀mí Mímọ́, èmi gbàgbára Ẹ̀mí Mímọ́, ayé mi fọhùn nínú ògo. Ọlọ́run tó rángẹ́lì jáde, ó ti rángẹ́lì jáde lọ́jọ́ kìíní bó ṣe ní ibojì Jésù Kristi. Gbogbo òkúta tá ayé lójú ọ̀nà mi, ó yí kúrò. Gbogbo àwọn olùṣọ́ tí wọ́n bẹ̀bẹ̀ wọ́n dàbí òkú pátá. Ayé mi ò tún mọ ṣùgbọ́n kankan mọ́, iṣẹ́ mi ò tún mọ ṣùgbọ́n kankan mọ́ ní orúkọ Jésù Kristi Olúwa wa. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́, mo gbàgbára Ẹ̀mí Mímọ́, èmi gbàgbára Ẹ̀mí Mímọ́, ayé mi fọhùn nínú ògo. Jésù jíǹde níjọ́ kẹta, ọ̀yá ohun gbogbo rere tó dókun láyé mi, ó jíǹde nípa agbára àti àṣẹ rẹ̀ láì múni àti ìdíwọ́ kan dání. Nínú ògo tó ga jù, mo bẹ̀rẹ̀ sí ní fọ̀ lóòrèlóòrè ní gbogbo ọjọ́ ayé mi ní orúkọ Jésù Kristi. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́, mo gbàgbára Ẹ̀mí Mímọ́, èmi gbàgbára Ẹ̀mí Mímọ́, ayé mi fọhùn nínú ògo títí láéláé. Ní orúkọ ti Jésù Kristi, ẹ̀rí àtúrògùjọ ó tẹ̀lé nígbà tí Jésù Kristi, ẹ̀rí ayọ̀ ó bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi láti ṣe àti títí láéláé. Nítorí pé kí ni ohun gbogbo tó di òkú láyé mi ní rere, ó gba àjíǹde àti iṣẹ́ mi àti ọ̀nà mi gbogbo pátá ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ayé rẹ bọ́bọ̀ mi mímọ́, á dá gbogbo padà sọ́dọ̀ ìyẹn àwa tá a wà níbí àti àwọn tí wọ́n ń gbọ́ wa tí wọ́n wà. Ògo ní forúkọ rẹ, ìyìn ní forúkọ rẹ, ògo ní forúkọ rẹ, títí láàmú ìlànà gbórúkọ ga ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ ti Bàbá, ti Ọmọ, ti Ẹ̀mí Mímọ́, ó súre fún wa, ó bùkún wa, ó gbé wa ró, ó ṣàṣepọ̀ nínú ayé wa títí ayé àìnípẹ̀kun, yóò mọ̀ súre fún ìtàn bùkún wa. Bẹ́ẹ̀ ni ọjọ́bọ̀ ọ̀run kò ní bọ́ sọmọ. Oore ọ̀fẹ́ àtàánú àti láti fi jọba ó yọ̀ǹda fún pátá ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fàlókè.